Look at what we have here. Fine girl, how are you?
Rótìmí, kí ló dé tó já mi láyà bẹ́ẹ̀?
So, kò tiẹ̀ yọ kíkí. Ṣé tí wàá le tó yẹn ni? You look pretty as ever. Mo tẹ̀ kàn gbọ́ àwọn nǹkan kan, àwọn nǹkan ṣàkàn ń sọ̀rọ̀ ẹ níyà o, but then mi tẹ̀ kàn fẹ́ believe nǹkan tó ń sọ, but mi feel pé tí n bá gbọ́ látẹnu ẹ̀ directly, I'll be very certain. Wọ́n sọ pé o fẹ́ ṣe.
Mo fẹ́ ṣe wedding. Kí lójú òrìrì mi? No. Báwo ni ẹ ṣe affect ẹ? Torí mi ò mọ nǹkan tó kàn ẹ́ ń bẹ̀.
Ṣé wedding original àbí fake? Ẹ dúró wá, kí ló jẹ yóò náà kò yé mi. I mean, ṣé o dẹ̀ sùn, o lálàá, o jí, o rántí Rótìmí, ìwọ wá sọ wípé o fẹ́ marry? Ah, mo mọ̀ pé kò possible náà. Àbí yẹn ò possible o. While I am still alive, no, yẹn ò possible.
Rótìmí, èmi àti ẹ ò jọ sí mọ́. Àbí? So kí wàá ní stress ẹ, kí ló tó ń pariwo torí kò yé mi. Ṣé ìwọ ló fẹ́ ṣe wedding ni àbẹ̀wò? Ṣé ìwọ ló fẹ́ náwó wedding ni?
Oh my God. But wait, wait, o ti wá di comedian báyẹn sí àbí? Ẹ̀mí àti òṣè mọ̀, ah, òun fucking mad ni. Wá, ṣé kò ṣe pé wọ́n ti ká pátá ẹ̀ fi ṣe Benz? Ṣé o mọ̀ pé ìwọ lùwọ́ sọ wípé o ò fẹ́ èmi mọ́? Ṣé mi ti sọ fún ẹ pé mi ò fẹ́ mọ́ ni? No, mo kàn fẹ́ kó dá mi lóhùn ni o. Ṣé mo ti sọ fún ẹ pé mi ò fẹ́ mọ́?
Rótìmí, ṣo fẹ́ gbọ́? Tíyàn bá sọ pé kún bàbá òun máa jó, tó bá yá tó bá tún ní kò jó mọ́, kò sí bàbá ńlá anybody tó lè ṣe kankan sí.
Kò dẹ̀ ní dá fún wa àti eégún yẹn. Kò ní pressure fún wa àti eégún yẹn. Ah, ṣé ó ya wèrè ni? Òun sọ fún mi pé eégún kan fẹ́, kò ní dá fún wa àti eégún.
Rótìmí, kí ló fi kàn ẹ́, kí ló fi affect ẹ? Mo ní mi ò ṣe mọ́. Ṣé wàhálà wà ń bẹ̀? Ṣé ó fẹ́ pa mí ni? Ṣé torí pé mo ní mi ò fẹ́, mi ò ṣe mọ́ sí mi, kí má live life mi?
Ìwọ sọ fún mi pé o ò ṣe mọ́.
Mi ò ṣe mọ́.
O ò ṣe, ó mọ, ó ní nǹkan kan tó yẹ kó yé ẹ. O tó bẹ́ẹ̀, you know that without me, no other person. You will never be married to any other man.
Ṣé òun mú mi ṣeré ni?
Ṣé mi mú ẹ ṣe?
Rótìmí, mo ní mi ò ṣe mọ́.
Ṣé mi? Èmi ló sọ fún pé, èmi ló sọ fún pé, àbẹ̀lẹ̀ fucking mad. Ṣé without me, no other person. You are marrying no other person.
Ah, eh, ah, eh, kí lobìnrin ń fẹ́? Ta ló lè sọ fún mi kí lobìnrin ń fẹ́ gan-an? Kí lobìnrin ń fẹ́? Ṣọ́gbọ́n ni, ṣé ìmọ̀ ni, ṣé ipò ni àbágbára?
Ọkọ mi.
Yes, darling.
A kú oríire ni.
Oríire inú àbáwá kalẹ̀.
Àmín o. Ọkọ mi.
Yes, darling.
Olówó orí mi. Alẹ́ nobody. Ẹni bí ọkàn mi. Adé mi. Ìlú mi. Ayé mi.
Jẹ́jọ́.
Orílẹ̀-èdè mi.
Kí ló dé? Èmi nìkan náà mo ní gbogbo oríkì yìí. Thank you very much.
Àmọ́ Adébáyọ̀, ṣó mọ̀ pé ìlú tí ò bá sófin kò ṣẹ̀ṣẹ̀?
Oh, yes.
So mo wá rò pé ó yẹ ká fi òfin ká fi pinlẹ̀ marriage wa yìí. So mo ti ṣe òfin fún wa so that ìyẹn máa lè jẹ́ ká súnmọ́ra wa, kò ní sí nǹkan tó máa lè yà wá. Ṣó yẹ? So àkọ́kọ́ nínú òfin yẹn ni wípé kò gbọ́dọ̀ sí secret. Ṣó mọ̀ pé secret ó máa ń ba marriage jẹ́? Like tó bá ní nǹkan tó ń hide, tèmi náà máa hide nǹkan, a máa bẹ̀rẹ̀ sí máa parọ́ fún relationship, marriage máa bàjẹ́. So kò gbọ́dọ̀ sí secret láàárín àwọn méjèèjì. Ẹlẹ́ẹ̀kejì, password. Torí nǹkan tí social media ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó pọ̀, ó bà relationship jẹ́, ó ń jẹ́, ó ń bà marriage jẹ́. So nísìnyí password fóònù ẹ̀, o gbọ́dọ̀ jẹ́ kí n mọ̀, èmi náà máa jẹ́ kó mọ password fóònù mi. Instagram password, gbogbo social media, mo gbọ́dọ̀ mọ gbogbo password ẹ̀. A máa ní láti lọ change orúkọ wa lórí Instagram. Bí èmi báyìí, mo fẹ́ máa jẹ́ Olórí Adébáyọ̀. Ìwọ náà wàá máa jẹ́ ọkọ Ṣọlápé. Ṣó understand? So ẹlẹ́kẹta ni wípé equal rights lèmi àti ẹ jọ ní. Ṣó get? A máa open account. Ní account yẹn, joint account ni mo mean o. Màá mọ nǹkan tó fẹ́ fowó ṣe. Ìwọ náà máa mọ nǹkan tí máa fẹ́ fowó ṣe. So that àwa méjèèjì tá a bá gbowó, a máa máa rí alert. Ṣé get? So.
O mo dẹ̀ tó fẹ́ wá bẹ́ẹ̀. Adébáyọ̀ máa ṣàgbèrè o. Tó bá ṣàgbèrè mi náà máa ṣe o. Ṣé o understand nǹkan tí mò ń sọ? Like kó má tiẹ̀ ṣá, mi ò tiẹ̀ fẹ́ kó ní wo single girlfriend báyìí, mi ò fẹ́ kó ní. Torí tó bá ṣe, èmi náà máa ṣe o. Equal right lájọ ní nínú marriage yìí o. So nísìnyí mo ti ṣe copy méjì torí ó ń diwájú, ó ń dẹjọ́. So tiẹ̀ lélẹ́yìí ó máa mú pamọ́ gbà kí yẹn jẹ́ tiẹ̀, ó lè máa kà lára ó ṣáà máa kà á kó lè máa rántí. So understand? Ọlọ́run ò ní jẹ́ kó gbàgbé o. So copy tèmi lélẹ́yìí. Okay.
Fóònù mi nìyẹn. Fóònù mi nìyẹn náà.
Hello. Ah, ẹ kalẹ́ o. Ah, ilẹ̀ ti ṣú o.
Ta ló ń sọ̀rọ̀?
Ọ̀rẹ́ ẹ ni.
Ọ̀rẹ́ mi wo?
Ọ̀rẹ́ ẹ máa.
Ọ̀rẹ́ mi wo?
Tá bóyá ẹ pè padà láàárọ̀ ọ̀la, ilẹ̀ ti ṣú láti máa pe ọkọ lé. Kò yé yín. Alright sir. Èmi ò bínú. Kò ok, ẹ ṣé, ó dàárọ̀. Ọ̀rẹ́ ẹ.
Wa international number kọ́ yẹn.
International number ni.
Ah, Adékúnlé ló máa jẹ́ náà, ọ̀rẹ́ mi ni ó fẹ́ kí wa fún wedding ló máa jẹ́ náà.
Ilẹ̀ ti ṣú. So ọkọ mi. Ọlọ́run á jẹ́ kí ìfẹ́ wa ìkànnì. Máa bí ọkùnrin àbíró, máa bí obìnrin àbíyè èpò láìpẹ́ láì jìn. Ó lè jẹ́ pé ìbejì kan ní máa padà bí. Àbí? Ṣé ni inú mi kàn ń dùn? At last.
Bò rẹ, kí ló dé tó máa ṣe gbarú nǹkan bẹ́ẹ̀ fóbìnrin? Ẹsẹ̀kẹsẹ̀ tó ti sọ ní eku ti kọ́ fún un, obìnrin ò ṣe gbójúbọ̀rọ̀ fún bẹ́ẹ̀.
Nípa fún ẹ, ó bá mi lójijì. Ṣùgbọ́n pé wíwẹ́ ò ṣẹlẹ̀ sí mi, mímí ò experience irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. I mean, ó kàn dédé bá mi lójijì. Ó lè Fèmí wéwọ̀ náà, ìwọ lẹ́ experience ẹ̀ náà.
Ẹ mú bọ, ah, that means pé ò ní experience kò tó marry nìyẹn. Ọ̀rẹ́ sì, nǹkan tó bá fẹ́ ló máa bá ẹ fẹ́, ìwọ lọ́kọ. Ṣé wọ́n ti gbà pé tó bá fún wèé lọ́kọ, ó máa roko sọ́dọ̀ ara ẹ̀ ní ìwọ lọ́kọ, ìwọ lọ́láṣẹ.
Wọn èyí tó wá yà mí lẹ́nu jù ń bẹ̀. Ṣé mo pé instantly ló dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní apply lọ yẹn ṣá. Oh yes, Dékúnlé pè mí láti Amẹ́ríkà. Ṣé mo fún òun lórí sí kọ yẹn? Ó kàn bẹ̀rẹ̀ sí ní kí fún Dékúnlé pé you can't call him at this time anymore.
You are not serious.
Kíní kan is married. Is ọ̀rẹ́ mi ló ń pè náà, ó ṣàrí pọ́kùnrin ni ó nínú and ìyẹn pè kó kàn fẹ́ apologize pé òun ò lè make wedding. That's it.
Wow.
Ó lè imagine, mi ò rí irú ẹ̀ yìí.
Ló bá tán. Ọ̀rẹ́ gẹ́ẹ̀ máa lé àwọn aláàánú jìnnà sí ẹ tó bá yẹ ti correct àwọn òfin tó ń kó wáyé o.
Ah, I mean, kí ni nǹkan tí mo lè ṣe sí báyìí? I don't even know what to do. Mi mọ̀.
But ó yẹ kó tí wọ́n gbọ́ àwọn kan eléyìí, àwọn kan báyìí, ó yẹ kó tí mọ̀ kẹ́ tó marry.
Ọlọ́run mo fi búra fún ẹ. Ìyàwó mi ò fọwọ́ kan fóònù mi ní gbogbo time tá à ń date. Kò tiẹ̀ wú gbogbo wàyí rárá.
Àbọ̀ obìnrin pẹ̀lẹ́tì 70% wọn yẹn kan tó wọlé, wọ́n máa fi wá, wọ́n máa fi pamọ́, but once wọ́n bá ti wọlé báyìí, wàhálà dé.
Ah,
Gbọ́ aláṣẹ ló mà ti ṣe ara ẹ̀ o.
ah, mi ò mọ nǹkan tí mo lè ṣe sí o. Ó kà mí láyà gidi ni o. Àmì báyìí ló dá sí pé Ṣọlá pé Ṣọlá pé Ṣọlá pé.
I know, just you just need to calm down.
Ah.
Boy.
Ó fẹ́ owó elépo sétí ni.
Irọ́, mo rò pé ti lọ ni, ẹ má bínú.
Ó lọ, ó rí Ṣọlá pé tó wọlé ń sìn, orí ìyàwó mi tó wọlé ni.
Mo rò pé àwọn ò tẹ̀lé yín jáde mọ́ ni.
Pé fún mi kó ṣe kí á jáde. Ó gbàgbé nǹkan sínú ilé, ló bọ́lẹ̀, ló lọ mú láti bíi 20 minutes ago.
Wàláyé, mo rò pé wọn ò tẹ̀lé yín.
Kí n tiẹ̀ pé wọlé fún mi jáde.
Good morning, sir.
Good morning.
Please, I'm going to Papa Ajao Close.
Ah, Pápá Àjàó close. Ó ti miss way ẹ̀.
Oh my God.
So you by close ni but kò ń ṣe Pápá Àjàó. Do you understand?
Yes.
What you have to do is that o máa padà sí títì. Tó bá ti dé junction yẹn, ó nà ọ̀sẹ̀ díẹ̀ dó.
Yeah.
Tó bá ti débẹ̀, wàá rí àwọn kan ní bike. Sọ fún wọn kó lọ sí Pápá Àjàó close, they can take you. In fact, èmi àti ìyàwó mi náà jáde nísìnyí. Jẹ́ ká drop ẹ̀ sí junction.
Ẹ wọlé síbo nínú mọ́tò yìí? Ah, ìwọ gan ò tó bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí lẹ̀ ń wá?
Kí ló ṣe ẹ̀ náà? Kí ló ti fẹ́ fúnra ẹ lápá tension? Wọ́n béèrè ọ̀nà lọ́wọ́ mi. Mo dẹ̀ sọ pé ká assist ẹ̀ dé junction kò láti bẹ̀ á mú lọ síbi tó ń lọ.
Ó ń béèrè ọ̀nà. Bó ṣe dàgbà tó yọ kúrò ní ẹ, ó mọ ibi tó ń lọ. Ó lè bí àwọn ẹbí ẹ kánjú ìwé ọ̀nà fún ẹ.
Ṣọlá pé stop it!
Àti pé nígbà tó ń bọ̀, ó pàdé èèyàn kankan lọ́nà àbí tó lè bí. Ó wá rí ọkọ mi. Iṣẹ́ ojú ẹ̀ ti wọṣẹ́ yìí àbí kò lè work. Sọ́rí tí n bá díjú tí n bá lajú tí n bá bá ẹ bẹ́ẹ̀ ilẹ̀ aga jù ẹ lọ.
Hey, Ṣọlá pé.
Aṣẹ́wó òṣì ẹ̀ wọ́n yẹn rí.
Aṣẹ́wó òṣì. I pity you too, I pity your husband, I pity your family. Olè olè olójú kòkòrò.
Ṣọlá pé
Fi mí lẹ̀, bó ṣe ń rè é wò, gbogbo ẹ̀ náà ló gan ọmọ lára yẹn.
Tó bá jẹ́ yẹn kò gbẹ, ó gbẹ jù lọ.
Ó gbẹ.
Ó gbẹ jù lọ.
Ó gbẹ.
Eléyìí níwájú, ó dẹ̀ lẹ́yìn.
Kò ní nǹkan kan. Kò sí nǹkan tó ní.
That's your problem. Wọlé, wọlé.
Ṣé ìyẹn tí ò da yẹn?
Ó fine.
Ẹsẹ̀ kọjú síra wọn báyìí, ẹlẹ́sẹ̀ òsì méjì ni.
Ó fine. Ó fine.
Ọyọ ẹsẹ̀ ò lè da.
Ó fine. Ó fine.
Dalérú dalérú ni. Ẹ ṣáà ṣílẹ̀kùn.
You are feeling so insecure, so insecure. Wọlé.
Ṣílẹ̀kùn. Kò mọ̀nà. Ó máa ó bó ṣe là yẹn, ó máa ṣìnà ni, ó máa wọ gbọ́dọ̀ olórí burúkú olóṣì.
Ṣọlá pé o fọ́ nìṣà.
Kò yé mi gan. Jọ, báwo ló ṣe rò pé nọ́mbà ọkọ ẹ̀ ló fẹ́ gbà?
Báwo ni mi ò ṣe ní rò bẹ́ẹ̀? Nígbà téèyàn jáde kúrò nílé tí ò mọ ibi tó ń lọ, kò dẹ̀ rí àwọn ẹbí ẹ̀ kó béèrè àdírẹ́sì lọ́wọ́ wọn. Tó wá jẹ́ pé ńgbà tó wá rí ọkọ mi ló ṣẹ̀ wá ń béèrè àdírẹ́sì. Àti pé ìgbà tó ń drive bọ̀ kò rákùnrin mi o. Ó ṣe wá jẹ́ pé ìgbà tó wá rí ọkọ mi gangan ló ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní béèrè àdírẹ́sì. Ah, èmi ò ní gbà.
Tí ẹ ní sùúrù, point wà nínú nǹkan tó sọ o, but kí ló fún wọn l'assurance pé ó fẹ́ gba nọ́mbà ọkọ ẹ̀? Because ẹ̀yin ò lè rí ìwọ tó rí báyìí tó máa rí ẹni ẹ̀gbà ọkọ ẹ̀ tó dẹ̀ máa decide pé ó fẹ́ gba nọ́mbà ọkọ ẹ̀. Ṣó possible? Bí àkọ̀rọ̀ dáadáa, kò lè jẹ́ nọ́mbà ọkọ ẹ̀ ló fẹ́ gbà.
Ibẹ̀ ni kẹ́ ẹ jókòó sí. Sórí wọ́n á ṣú òṣùkà báyìí, wọ́n á bẹ gbé ọkọ ẹ lórí, wọ́n á gbà á lọ́mọ ẹ lọ́wọ́.
Ah, o ò trust ọkọ ẹ nìyẹn.
Tí mo bá trust ẹ, ṣé mo máa ṣòfin ni? Mi ò trust ọkùnrin kankan o. Àti pé mo fẹ́ kó tiẹ̀ máa mọ̀, kó máa wà lọ́kàn ẹ̀ pé lẹ́yìn èmi kò sí anybody. Èmi nìkan ni.
Tí ẹ̀gbọ́n náà, àbí ìwọ yìí náà kọ́ ni? Ṣó gbàgbé ni? Ṣáwa ò mọ gbogbo bí Rótìmí ṣe ṣe sí ẹ ni?
Báwo ni?
Everything wà okay, ó kàn ní kí fóun ní few minutes kóun fi ṣetán ni. Òun tó ń bá ṣetán, òun máa ti approve ẹ̀. Gbó problem tèmi ní tì ní pé kó ṣàkóso kan tó fẹ́ ṣe jáde, kó bọ́sítà, kó approve nǹkan tèmi fẹ́ ni.
Inú mi máa dùn tán bá lè approve ẹ̀. Ṣé o mọ̀ pé a ti bọ́ sáyé nìyẹn? Máa kọ́kọ́ gbọ̀nà Dubai lọ náà bí oṣù 2 àbí.
Ó ti bọ́ sáyé, ìrìn ẹsẹ̀ ó yá. Wọ́n fẹ́ approve kan sí yẹn tí asáré sọ̀rọ̀ Dubai, Dubai kọ́ Dubai ni bí àkókò.
Ṣé
Kí ni?
Ó tì mí.
Kí ló ṣe tó ń gbọ̀n?
Ó tì mí.
Ẹ̀ tó bá rótì ẹ̀wọ́n náà rótì ò dẹ̀ gbé.
Mi lè gbé e, mo sọ fún ẹlẹ́kùn, mo ní kó má jẹ́ kí n wá, kó jẹ́ kí n dúró sílé. Mi lè gbé.
Ṣé o gbádùn? Ìwọ tó ń sọ̀rọ̀ pé kọ́ bá ti approve nǹkan tó ń sìn, wàá gbówó wà lọ Dubai, wà ní òfẹ́ tẹ̀lé mi. Ó dẹ̀ gbé kọ́ kó sọ fún pé o busy.
Mi lè gbé o, mi mọ̀ kó tó máa sọ ń sìn.
O ò lè gbé. Ṣé fóònù ọwọ́ ìfún wa bá mi gbé, tó bá lè gbé. Ó yá, sọ fún pé o busy, bá sọ̀rọ̀.
Hello.
Hello?
Eh?
Níbo lo wà?
Mo wà ní around bí tí mo wà ò jìn sí sílé.
Ṣọlá pé ìwọ ò jìnnà sílé àbí? Ok. Bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yín sìn, mo fún ẹ ní 5 minutes. Ọ̀dẹ̀ mọ̀ wáyé tí mo yẹ fún ẹ 5 minutes just in case tó bá yẹ pé o lítà orí ibi tó wà yẹn pẹ̀lú makeup àbí anything kó lè ráyè kó. Mo fún ẹ ní 5 minutes kó fi kúrò níbi tó wà yẹn, kó fi bá mi lé ọ̀dọ̀ ẹ̀ sìn.
Ó wà ní ọ̀dọ̀ mi.
Mo ní sọ̀jù bẹ́ẹ̀ lọ.
Rótìmí, ní sùúrù mo. Ó tán. Ó ti fi tiẹ̀ kú bá mi báyìí.
Lẹ́nu oṣù sọ́hun, kí ló sọ tó ń
Rótìmí lóun wà lé, ó dẹ̀ lóun fún mi 5 minutes kí n fi délé. Báwo mo fẹ́ ṣe báyìí?
Báwo ló fẹ́ ṣe? Ọ̀rọ̀ ló béèrè.
Báwo ni mo ṣe Báwo ni mo fẹ́ ṣe?
Ó mọ́fẹ́.
Ọ̀fẹ́.
Bóyá kò gbọ́fẹ́. Bóyá kò fọwọ́ gbògiri kò bá rẹ̀ ńlé. Ó mọ báyẹn sọdá sódì kejì láì kúrò níbi tó jókòó sí.
Báwo ló ṣe ṣe báyìí?
Ẹnu ẹ̀yìn yóò dà pé orí òpè ó ti sick wá àti wèrè tó jọ ń gbé kiri. Ibo ló ti rí wèrè tó ń gbé kiri náà? Ó sọ pé kí wọ́n máa bọ̀ òun fún 5 minutes, wọ́n náà òun lanu òṣì òun sọ̀rọ̀.
Ó ti dúró sílé dè mí, ó mọ̀ra àwọn ọkùnrin náà.
Mo ṣẹlẹ̀ ní pé o sick ní òòlògùn ẹ pé agbó ẹ ò pé rárá nítorí ọkùnrin. Fò síta kó lọ fẹnu ṣọ́kadà. Bá mi sọ òṣì ọ̀rọ̀.
Rótìmí, jọ̀ọ́ má bínú, má bínú.
Kí ló ń ṣe ẹ́ ṣe gbádùn? Kí ló ń ṣe ẹ́ tó ń kúnlẹ̀? Dídé jọ.
Rótìmí, jọ̀ọ́ má bínú nítorí Ọlọ́run, mo lè explain, jọ̀ọ́ má bínú.
Ṣé ẹni tó ń kó ẹ láyà ni àbí?
Excuse me.
Ìwọ náà ló ń fa ìgbín sí mi lára. Wọ́n ti ń hook ẹ up, right?
Má bínú nítorí Ọlọ́run, jọ̀ọ́, mo lè explain.
Kí ni nǹkan tó mú ẹsẹ̀ tó kúnlẹ̀? Ẹsẹ̀ tí ń dùn ẹ̀ ò lè rìn mọ́ àbí?
Jọ̀ọ́ má bínú.
Dìde.
Ṣọlá pé wo ni mo bá lọ́rọ̀ because mo mọ nísànsì. Now èmi pè ìwọ. Ní pé kó kúrò níbi tó wà in the next 5 minutes.
Mo ti kúrò, mo ti ń bọ̀, mo ti ń jáde.
Tó ti sáré kúrò àbí? Script writer. Bọ̀ṣọ́ mo gbà tẹ́lẹ̀ tí wọ́n lé báyìí. I've been here for over 45 minutes.
Ìgbà tó níṣẹ́.
Sorry, I'm so sorry, babe.
You're sorry.
Tó bá fọwọ́ kàn mí, bá mi bẹ̀, mo mọ̀ nǹkan Bẹ̀, mo mọ̀ nǹkan tí mo sọ, ó máa kọ̀ fìyà jẹ mí ni.
Dídé jọ.
Ẹni tó ń fún ẹ liver lélẹ̀, right? Ó dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe o. You know me too well. So ọmọ ò lè gbé di.
Kí ló fẹ́ ṣe? O fẹ́ fọwọ́ kàn? Ná kí n rí ẹ. Ná kí n rí ẹ, wá sọ bóyá o sanwó orí ẹ.
I don't have a problem with you. Ìwọ wà á rí nǹkan tí màá ṣe fún ẹ lẹ́nu orí ẹ̀ ti dàrú. Ṣé mi ni? Ṣé.
Kí ni ṣe fẹ́ dúró dúró dúró? O fẹ́ nà ni. Ọwọ́ ẹnìkan ló máa ń yá àtinú obìnrin, ò ní tìjú.
Kúrò dànù kí n máa ṣe ẹ léṣe. Tí bá mú ẹ, ẹ́ tí bá mú ẹ.
Kí ni ká wá fún ẹ sir?
Nothing for now. Mo wọ́n expect àlejò bóyá tó bá dé, we'll make an order.
Okay, sir.
Yeah. Hey, please. How are you?
Òun ni.
Are you Rotimi Kolawole?
Yes, I am.
You are under arrest.
Arrest. For what?
Rótìmí, ó tún bi mí pé for what?
Ṣọlápé.
Nítorí ṣé wọn kì í fẹ́yàn rí ni mo fẹ́ rí ni? Mo sọ fún ẹ pé mi ò ṣe mọ́. Mo mọ̀ pé ó fẹ́ explain rẹ̀. Ṣé bó ní ká wá síbí ká wá sọ̀rọ̀ ni? Ṣé wá rí ọ̀rọ̀ yẹn mi ò fẹ́ gbọ́? Tẹ̀lé wọn lọ station kó lọ explain fún wọn. Mo dẹ̀ wà very sure pé wọ́n máa understand ẹ better.
Ẹ wọn náà imagine.
So ẹ̀yin náà tiẹ̀ lè sọ pé mo mọ nǹkan tó jú mi rí lọ́dọ̀ Rótìmí. Ẹ̀yin náà mọ nǹkan tí Rótìmí fojú mi rí náà. So nígbà tọwọ́ mi ti tẹ ilé ìbáyìí, mo ti dì í mú, mo ti ṣòfin, mi ò lè jẹ́ kí èèyàn kankan wá gbà lọ́wọ́ mi. Mo ti jẹ́ kó máa yé pé èmi nìkan ni, èmi nìkan. Mo tiẹ̀ gbọ́dọ̀ wojú obìnrin rí.
Ṣé bí mo ṣe wà yìí, mo trust ọkọ mi jù nǹkan ẹ̀mí lọ. Ọkọ mi ò lè ṣe gbogbo nǹkan tó ń sọ yìí. Ọkọ tèmi, no, no way.
Bẹ́ẹ̀ ni, èèyàn Jésù lọ́kọ tiẹ̀. Èmi tiẹ̀ ti mọ̀ pé Christ lọ́kọ ẹ̀. Gbàtẹ́ pé kinní yẹn wà lára ẹ̀, tẹ́ pé ọkọ ẹ̀ tó bá ti ṣe nǹkan bí kan máa láti òun lé, àbí?
Ọ̀rọ̀ yín méjèèjì tó wà padà yìí. Torí ẹ̀ ni wọ́n ṣe kọ̀ tó refuse àti marry àbí.
Ṣe ń gbé kí là ń sọ, kí ló sọ?
Nǹkan tó ń sọ náà ni mò ń sọ.
Ṣọ́ ààrẹ sí oúnjẹ tó lè bá mi lọ sọ pé wọ́n máa ṣe wálẹ̀ kan dà.
Àǹtí, ẹ wò irun tọmọ yìí ṣe fún mi kò close ẹ̀ dáadáa. Bóyá kẹ́ wá wò ó.
Ló fẹ́ fi irun tèmi lẹ̀ nìyẹn báyìí.
Ṣé mo wá jálejò ni?
Ok, mo ti gbọ́. Kò sí wàhálà.
In that case, Bayo, ìwọ àti Gbémisọ́lá lẹ́jọ́ máa lọ defend project yẹn. And I want you guys to cooperate. You work hand in hand so that this project á lè jẹ́ tiwa.
No problem, sir. Ọlọ́run máa bá wa ṣe.
I trust you guys.
Yes.
And you, Gbémisọ́lá.
Ọlọ́run ràn wá lọ́wọ́, sir.
All right. So, ìgbà wo ni ẹ̀ ń plan láti move by?
I think Saturday evening will be fine.
Saturday evening.
So that we can rest for Monday, then Monday we can kick off work.
And you?
It's fine by me.
Okay. Bayo, mo fẹ́ kó lọ yọjú sí general manager so that a lè ṣètò gbogbo nǹkan tẹ́ bá máa need fún yín lọ́hùn.
We surely do.
I trust you guys. Make sure you do this job very well.
Okay. All right, take care. Yeah. All right.
Ọ̀gbẹ́ni, bọ́ síta ń bíbà. Wọ́n ní kó bá títa bì.
Owó mi dà?
Ẹ má bínú, ẹ má bínú. Mo ẹ̀rù ló bà mí ni mo fi farapamọ́ mi, mo pẹ́ ti rí mi.
Sórí jẹ́ kí n sọ̀kan fún ẹ. Ó dàbẹ̀ ní pé orí ẹ, ó dàbẹ̀ ní pé oní mánámà lórí àbí. Ó dàbẹ̀ ní pé orí ẹ fẹ́ yí.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú,
Ṣọ́ṣẹ́ pè fún ẹ ni. Wo má jẹ́ kí n da ọgbọ́n bíbá irú o. Ká ló mọ̀ mí ní òní bọ́ òní bá mi ṣe. Wo bí jẹ́ kí n da ẹ sí. I'm a cultist.
ẹ má bínú. Ẹ
Yes, I'm a cultist.
kọ́ ah kọ́tìsì, mo dáràn.
I'm a cultist. Yes.
Kọ́tìsì, hey hey, kọ́tìsì ni mo jẹ yín lówó, orí mi mọ̀ ti burú dànù.
Yes. Yes.
Etí mi mọ̀ mi kóòtù níyìn, mi ò ní jẹ yín lówó, ayé mi mọ̀ bàtà, ayé mi mọ̀ tàbá yìí, kóòtù níyìn. Hey hey, ẹ wo sẹ́rí tó ṣẹlẹ̀ gangan rèé, mo ní ìṣòro ni. Sẹ́rí ìjọba ilé wa ló dàrú, ẹ ní sí orí burúkú. Èmi ní kọjá yèmí tí máa mọ̀ pé kọ́tìsì ní ìní jẹ́ kó wọ́n dà wá pọ̀ níbi tí màá jẹ́ kó wọ́n pẹ́, ìjọba ilé wa dàrú ni.
Kí ló ṣẹlẹ̀?
Sẹ́rí tẹ́lẹ̀ nígbà tó ga wa ò tí ì má rí, tí wọ́n ti ìgbéyàwó sílé ní on the 23, 24, owó oṣù gbọ́dọ̀ bọ́ sí àkáǹtì wa. Nígbà míì gan ọ̀gá mọ́ sí wọ́n san, wọ́n sanwó lẹ́ẹ̀mejì, wọ́n ní àwọn ti gbàgbé pé àwọn ti sanwó, àwọn aláìsẹ̀ sọ fún ẹ pé ọ̀gá ẹ mọ̀ ti fún wa lówó tẹ́lẹ̀. Àmọ́ ní ìsìn lẹ́nu gbà tí ọ̀gá ti ní ìyàwó tíjọba lé wa ti change báyìí, ọlọ́ngbọ́ ní aago 12 lọ́ndì 31, nígbà tó sùn parí pátápátá tí oṣù tán tọjọ́ lọ tí gbogbo aago náà tán ni wọ́n ẹ̀sẹ̀ fún wa ní owó oṣù wa. Tó bá ṣeé ṣe fúyàwó ọ̀gá kí oṣù kan di 32 àbí 33, ìgbà ni wọ́n tó sanwó. Bó sọ̀rọ̀ bá délẹ̀ wọn ní sanwó yìí. Ti ṣẹlẹ̀ ẹnu ẹ má bínú ẹni sórí burúkú.
Sórí ní sùúrù. Jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́. Sórí ìyàwó ọ̀gá ẹ̀ yẹn. Jẹ́ kí n rọra wá sọ́dọ̀ yín. Jẹ́ ká drop ẹ̀ straight. Kí kọ́wé yẹn wá ká da gbogbo ẹ̀rù. Ká pàdánù.
Mo dára, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ti pàyàwó ọ̀gá mi, ayé mi ti bàjẹ́, ilé ti dàrú. Tó ilé bá ti dàrú tí náà gọ́ bá ti dùn, èmi ò lè rówó, èmi ò ní owó tí mo jẹ́ yín gan ò lè ṣe é ṣe mọ́. Ẹ má wo ẹjọ́ ẹjọ́ torí tọ́ lọ, ẹ tẹ́mi ẹ bá mọ̀ pé kọ́tìsì nìyí, èmi ò ní í ṣe tó tó báyìí lọ́dọ̀ yìí. Ẹjọ́
Wo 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 bí. Jẹ́ kí n wí.
ṣé kóòtù nìyí tó tọ́ ni?
I'm a cultist. Cultist ni mí gidi. Wo bí wo bí.
Múdà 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 múdà, ok, kóòtù ní.
I'm a cultist. Kí ni déètì ni?
So òní 22, bẹ́ẹ̀ni,
22. Kí ni time?
bí ọwọ́ ọ̀rọ̀lẹ́ la wà, bí aago 5, bẹ́ẹ̀ni 5.
Bí aago 5. Sórí mo á fún ẹ di on the 22 oṣù táwa yìí. Ní dédé aago 6 tówó mi ò bá tẹ̀ mí lọ́wọ́, màá drop ẹ̀ ń lọ nìyẹn.
Lágbára Ọlọ́run, oṣù kan náà tó nu oṣù nínú nǹkan nìkan.
I'm a cultist.
Lágbára Ọlọ́run, Ọlọ́run tiẹ̀ ti ṣe, Ọlọ́run ti ṣe pẹ̀lú ògo Ọlọ́run. On the 22 oṣù yìí, 5, bí aago 6, wákàtí kan péré lẹ fún mi. Mo dáràn. Ẹgbẹ́ kan tí wákàtí kan lẹ mọ̀ fún mi. Mo dáràn. Èmi ìfẹ́ bá mi àwọn tó bá jẹ mọ́ kóòtù báyìí, èmi ìfẹ́ bá wọn fà kankan.
Múdà látàárọ̀
Yes ma. Ẹ má bínú, ẹ̀rọ wọn ní ṣe bákan bákan.
ẹ̀rọ wọn ò ní tètè bá ń gbé jàre.
Ẹ pẹ̀lẹ́ mọ́, ẹ kú sẹ́.
Múdà, kí ló ṣẹlẹ̀?
Yes ma. Kò sí nǹkan kan,
Kí ló dé tó ń act báyìí?
kò sí nǹkan kan.
Ó ní nǹkan tó bá mi sọ àbí?
Irọ́ o, kò sí nǹkan kan.
Múdà wá, kí ni nǹkan tó bá bá mi sọ?
Yes ma. Irọ́ mi ò, kò sí nǹkan kan tí mo fẹ́ bá yín sọ.
Bọ̀ ṣé mo pé mo ní right láti sákẹ́ kúrò ní ilé ìṣá?
Bẹ́ẹ̀ni,
So ó máa bẹ́tà nǹkan tó wà lọ́kàn ẹ̀ tó fẹ́ sọ fún mi yẹn kò máa sọ torí mò ń gbọ́.
bẹ́ẹ̀ni. Ah, sẹ́rí ẹ̀ tí mo fẹ́ sọ kò tọ́ sí mi lẹ́nu, bẹ́ẹ̀ ni kò kàn mí, nítorí iṣẹ́ tẹ́ ẹ gbéran mi ni kì í sí géètì kẹsì ráwọn mi láwọn iṣẹ́ irú eléyìí tí mo wá jẹ́ fún yín. Àmọ́ àwọn ìjẹ́rìí ayé ìjẹ́rìí alùkìámọ̀ sọ̀rọ̀ mi yé yín, mo lè mọ́ ní ìyá mọ́, mo ní ẹ̀gbọ́n obìnrin, mo sì ní àwọn àbúrò obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì wà nílé ọkọ, mo mọ bí ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń ṣe sí ọkọ wọn. Àwọn àtọkọ wọn, wọn ìgbóra wọn lẹ́nu, wọn èyí kò sí gbólóhùn aṣọ dàbí alára, bí wọn bá sọkọ wọn, wọn ti fi kúnlẹ̀ bẹ́ẹ̀. Àìní wá wò pé Irú ẹ̀yin náà bẹ́ẹ̀ bá lè mú sùúrù kún sùúrù yín, kò sí tó ti pọ̀ jù ń bẹ̀. Tó jẹ́ pé bọ́kọ yín bá ní "Ah, báyìí ni mo ṣe fẹ́ o", ẹ má bọ́kọ jiyàn, ẹ má bọ́kọ ságídí. Obìnrin tó bá fẹ́ lálùbáríkà, bí òun àtọkọ ẹ bá jọ ń gba gbólóhùn sọ fúnra wọn pé ó fẹ́ ṣe bí ìjà, ohun obìnrin ò gbọ́dọ̀ bó tọkùnrin mọ́lẹ̀. Àwọn mímọ̀ ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín, ẹ má bínú, kì í ṣe pé bóyá tí mo fẹ́.
Ọ̀rẹ́ ti yé mi. Mi ò ní wà lójú àlá ti sọ̀rọ̀.
Irọ́.
Nínú pé ìwà mi ò dáa, àbí?
Irọ́, mi ò tó bẹ́ẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá yín rí mi pé mi ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Tí mò ń sọ fún yín ni wípé kí obìnrin wà kó jẹ́ pé kó ṣe báyìí lọ́wájú ọkọ, kọ́kọ náà ṣe báyìí, kàn méjèèjì wájọ gara tán. Ìwà tí ò dá níwájú Ọlọ́run fún obìnrin ni. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe ní kí n gbà yín nímọ̀ràn.
Ó ti yé mi.
Yes, ma.
Ó ti gbáṣẹ́ mi.
Irọ́ mi tí ì rí sẹ́gun.
Ó ti gbáṣẹ́. Marriage counselor ni ṣe bọ́n cancel mi sì ni mú dà.
Ah, irọ́, mi ẹsọ olóṣèlú o, èmi ẹsọ olóṣèlú o, èmi ẹsọ APC, ẹsọ PDP o.
Ó ń dá sí ọ̀rọ̀ marriage mi. Ó ń dá sí ọ̀rọ̀ èmi àtọkọ mi.
Ẹ má bínú, ẹ má bínú.
Ṣé o mọ̀ pé mo sọ nǹkan fún ẹ lẹ́kọ̀ọ́? Mo ní mo ní right láti lé ẹ kúrò nínú ilé kọ́kọ́ mi tó dé. Torí equal right lèmi àtọkọ mi nínú ilé yìí. Bí mo ṣe di ojú mi kí n tó là, ó yá ìta.
Bẹ́ẹ̀ ni. Madam, ẹ má sì ń tó tó bẹ́ẹ̀ ní sórí burúkú, ayé yóò ní bàjẹ́. Ẹjọ́ tó lọ, ẹjọ́, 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 ẹ má bínú.
Ah, mo dà. Ojú ọlápò borí mi líle. Mo wà ní good mood. Bọ̀ṣọ́ orí nǹkan tó sọ lẹ́nìí, tó bá padà sọrú ẹ̀.
Kí ni ṣe mí báyìí? Kí ni ṣe mí báyìí tó jẹ́?
Tó bá padà sọrú ẹ̀.
Yes ma.
Ìjọ yẹn ló máa kúrò nílé. Mo dijú kí n tó là, ó yá ìta.
Ẹ má bínú, ẹ má bínú ma, ẹ má bínú ma.
Máa gún ẹ pa. Cancel mi. Ó lọ cancel àwọn ìjálá ìjà ẹ̀.
Òjò obìnrin rọra o, rọra o. Ṣé ihò wá papọ̀ jù? Ṣé ihò wá papọ̀ jù? Kiri tí ó sọnù gan. Kí ló ń jó ẹ̀kọ́ tó lè fi jólẹ̀ mọ́?
Yeah. Múdà, báwo ni?
Adúpẹ́ sà.
Hi, Daddy. How are you?
I'm fine.
Yeah.
Báwo ni iṣẹ́?
Ah, a dúpẹ́ fọlọ́run. Ṣé ìwà wípé mo ń travel?
Mi ò gbàgbé.
Ah, good.
Ṣé tí wàá sọ̀rọ̀ lórí ẹ̀ ni?
A ti sọ, a ti sílẹ̀ pàápàá.
Ṣé ti sanwó?
Ṣé tó bá sanwó ò ní rà láti ni?
Ah, owó yẹn ni kókó o.
Ṣé tó bá sanwó ò ní rà láti?
So ìwọ àti táwa lẹjọ ń lọ.
Ẹ mọ́bìnrin kan ni wọ́n mú lọ́fíìsì mú pé ká jọ lọ.
Obìnrin.
Yeah. Ah, kí ló ṣẹlẹ̀? Obìnrin tá à ń sọ yìí, babes, ó mà ti má rí, ó ti bímọ méjì.
Kò má tà, ṣe bóbìnrin ṣáà ni. Báwo ló ṣe máa pẹ́ ìwà tóbìnrin pọ̀?
Hey. Babes, trust your husband for once, all right?
Mo trust ẹ bọ̀. Ah, báwo ló ṣe máa ní kí ìwà tóbìnrin jọ lọ?
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé o ti gbọ́?
Ọ̀gá. Ọkọ̀ yìí kíní táyà ẹ̀yìn ti driver side, ó ti táyà ti jò, bóyá kẹfẹ́ mi ní kí kémi ọlọ ọ̀dọ̀ fọgá kí n gbé pọ́ táyà.
Mú dáa.
Yes sir.
Ṣé bàbá ẹ̀ ra mọ́tò rí ni?
Sá.
Wọ́n fúnra ẹ sọ fún mi bó ṣe ń fẹsẹ̀ ṣàlọ́yọ̀. Ṣé wọ́n ra mọ́tò rí tó fẹ́ fi mọ́tò tèmi kọ́ mọ́tò wà? Máa fúnra ẹ ń brain, máa fẹ́ táyà mi fúnra mi. All right?
So, lady yẹn ti bímọ mẹ́ta.
Fọkùn ẹ balẹ̀.
Oh God.
Wọlé.
Lórí kí n pọ́ táyà, mo fẹ́ sórí. Ọ̀gá sọ̀rọ̀ sí mi wàláì, wọ́n nù mí lọ́rọ̀, wọ́n nù mí lọ́rọ̀, wọ́n nù mí lọ́rọ̀. Tí wọ́n bá ti rí yàn tán délẹ̀ gan tán, kò yẹ kí èèyàn sàsọ tán sí yàn. Yóò wá ń bẹ̀ tí o ti bẹ̀ kó lórí afẹ́ pọ́ táyà pọ́ táyà sí táyà wá wà nù pé mo fẹ́ lọ fọkọ̀ lásìlẹ̀tì, mo fẹ́ pàdé tẹ́lá lójú ọ̀nà, sẹ́mi náà fẹ́ kú ni.
Kí ni problem ẹ gan? What is your principal problem?
Ọmọ mi, ẹ jẹ kẹ.
So.
Ta ni wọ? Kí ló fẹ́?
I will end your generation.
Ẹ má fọ́ gbogbo nǹkan tí balẹ̀ ń sọ ẹ̀wọ̀n kó wọn lè ṣe.
Màmú.
Ẹ bàbò. Tó bá tún sọ̀rọ̀ wọlé máa gbé ìdí ẹ. Ṣọ̀bẹ ni káwọ́ síbẹ̀. Tẹ́ bá máa fi yan pàrokò, ṣé lé ọmọ tó ń jẹ náà fífún lẹ máa pàrokò fẹ́mi? Èmi màmú ẹlẹ́nìyàn.
Fíìmù lèmi máa fẹ́ wò ó ti yẹ. Ẹ̀yin gbà tó wà lọ́wọ́ yín, ẹ máa gbọ́ gbà, ẹ máa gbọ́ tòsí, ẹ máa gbọ́ gbìgbìgbì.
Ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé ọmọ ẹ̀ ń bá àwọn òbí rẹ̀ nu jẹ́? Ojoojúmọ́ báyìí ló ń gbomijé lójú wọn.
Ọlọ́run ò ní jẹ́ kára ẹ ya.
Bó ṣe máa bá kú nìyẹn o.
Yeah, sorry.
Hey, good afternoon.
Hello.
Good afternoon, sir.
Yeah. Yeah, please, we are from Legend Investment Holdings.
Okay. Yep. All right.
Thank you.
All right, sir. Yeah.
Ṣọ́gbọ́n ni, ṣé ìmọ̀ ni, ṣé ipò ni àbágbára? Ṣé ìkẹ́ ni, ṣé ìgẹ̀ ni, ṣé ìfẹ́ ni àbọ̀wọ̀? Àbí tí ká ṣe ní dọ́gbandọ́gba, ẹ sọ fún mi náà. Ta ló mọ ohun obìnrin fẹ́ gan-an kó jẹ́ àgbọ̀n? Wetin woman want o, make
Ẹ káàsán.
Ah, ẹ káàsán, sister.
Láti Legend Investment Holdings ni mo ti wá. Mo fẹ́ wá rí àwọn àlejò wa tán lọ́tì.
Ah, ta lẹ fẹ́ rí nínú wọn? Torí pé yàrá méjì náà gbà.
Mr. Adébáyọ̀ Balógun.
Ok, Mr. Adébáyọ̀ Balógun. All right, ma. Ẹ kí n pè wọ́n.
Kẹ́ sọ fún wọn pé partner wọn ló ń béèrè wọn.
Ok, ma.
Hello?
Hello, sir. Right. Ìkan náà partners ní wà ń bí. Wọ́n fẹ́ rí ni.
Oh, let her in.
Okay, sir. Okay. All right, come on. All right. Jọ, bá mi lead wọn lọ sí DS8.
Okay, sir.
Okay.
Ẹ ṣé.
All right.
Wọlé náà, mi ò tilẹ̀kùn. What's up?
Surprise!
Ṣọlápé.
Ọkọ mi.
Ṣọlápé. Láti Èkó síbàdàn. No. Má sọ fún mi pé òun tẹ̀lé wa ọ́. I mean, sọ fún mi báwo ló ṣe mọ̀ tẹ̀ta dé sí. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló tó risk life ẹ̀ o drive láti Èkó dé Ìbàdàn?
It's all for you now. Lánàá, nígbà tí company send message sí ẹ, mo rí ibẹ̀ ni mo ti mọ address hotel tó máa gbà fún yín.
Oh my goodness, Ṣọlápé, kí ló ń ṣẹlẹ̀? Ṣé o trust mi ni? Ṣé o trust mi ni?
Ó ní mo trust ẹ. I know you are a good person. But báwo ni mo ṣe fẹ́ mọ orí èèyàn tí partner ẹ jẹ́? Mi ò mọ rí now.
Whatever, ó yẹ kó mọ̀ pé ariwo lásán lọjà ń pa. I mean, ẹni tó wọnú ọjà mọ nǹkan tó ń ṣe náà, ó mọ ibi tó ń lọ.
Ọkọ mi, Ọlọ́run má jẹ́ ká kó sọ́wọ́ oníbàràǹdà. Òótọ́ ni pé rò mọ ibi tó ń lọ, but àwọn tó ń ṣẹ́jú sérò nǹkan, ó dẹ̀ mọ̀, ó mọ̀ pé nǹkan téèyàn bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ máa ń tó.
Oh my goodness.
Kí ni? Mi ò kúkú ní disturb yín, èmi máa yá jókòó sẹ́gbẹ̀ẹ́ kan ni. Àbí? Jọba mi order fún pando àti ẹ̀fọ́ rírò. Hello. Ṣé ẹ ní pando àti ẹ̀fọ́ rírò? Ṣáwọn ẹja gbígbẹ yẹn wà ní ẹ̀fọ́ yẹn ṣá? One plate. Okay. Bó wá ní partner ẹ wá lọ? Ká tiẹ̀ rí, ká mọ̀ bóyá àwọn iṣẹ́ tẹ máa ń like ni. Kò yé ẹ. Oh. Okay. Hotel yìí náà nice o. Yes.
Oh, sorry, mo ṣe mistake ni, ẹ má bínú.
Wá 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 wá.
Ẹ má bínú, mo ṣe mistake ni, má lọ confirm ní reception. Ẹ má bínú.
Ṣé Adébáyọ̀ lẹ bèrè?
Yes.
Ẹ̀yin ní partner àbí?
Yes.
Èmi nìyàwó Adébáyọ̀.
Oh.
I mean housewife.
Okay. Ẹ jọ̀ọ́, ṣé Adébáyọ̀ wà nínú room?
Adébáyọ̀ wà nínú bathroom, ó ń wẹ̀ lọ́wọ́.
Okay. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ní fáìlì yìí.
Tó bá ti di 10 o'clock, kẹ́ sọ pé kó jẹ́ ká ríra.
All right.
Thank you.
Aṣẹ́wó òṣì. Mo rò pé busy ni.
Mo busy náà ni.
Má bínú.
Hello? Oh, okay. Mo wà ní bedroom nígbà tó pè mí lẹ́ẹ̀kan, mo ti rí. Mo ń bọ̀. Yeah.
Níbo ló dà?
Mo ń lọ bá ni.
Mo ń lọ bá ta ni?
Mo ń lọ bá partner mi ní yàrá, a fẹ́ ṣe meeting.
Ṣóun ló máa sọ bí tẹ́tí máa ṣe meeting fún ẹ ni? Ẹni kò máa bọ́n bì náà, màá dẹ̀ jókòó tèmi sẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣọlá pé èmi ni mo sọ pé mo ń bọ̀, àbá òun kọ́ ló sọ pé mo ń bọ̀ níbí báyìí.
Why?
Ayé, nítorí pé mo mọ̀ pé wọ́n wà níbí báyìí. Ah!
Owó mi ní disturb yín.
Kò sí bó ṣe ní sọ kò wíwà níbí báyìí ẹ̀ gan lásán distraction ló jẹ́. So jọ, torí Ọlọ́run, jẹ́ kí n lọ bá kí n ṣe meeting tí mo fẹ́ ṣe. Mi ò wá síbí báyìí wá ṣeré, mo wá ṣiṣẹ́ ní Ṣọlá pé gbogbo nǹkan tí máa lò pẹ̀lú ẹ̀ kò lè ju 2 hours lọ.
2 hours! Adébáyọ̀ ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ní nǹkan tó jẹ́ pé èèyàn mi gò kí n lo 3 minutes tó gbogbo ẹ̀ tí máa fi tán. Ah, 2 hours pẹ̀lú obìnrin mi nínú room, àmì mi ò ní gbà ó, 2 hours ti pọ̀ jù náà.
Ṣọlá pé, why don't you just trust me? Kí ló ń ṣe ẹ́ now?
Mi ò sọ pé mi ò trust ẹ, but 2 hours ti pọ̀ jù, kí lẹ fẹ́ máa sọ?
It's okay, it's okay.
Oh,
Fún mi one hour, I'll be done. One hour.
mo ti gbọ́, àmọ́ Ọlọ́run aṣọ ẹ o, èrò ọ̀tá ò ní ṣẹlẹ̀ ẹ lórí o. Ó tán, 1 hour, wọ́n fẹ́ ṣe tó gbà mẹ́fà.
Ah, ẹ káàárọ̀ mà.
Ṣé kò sí problem?
No, kò sí problem.
Okay, àbí ẹ need anything?
No, mo kàn ń wo partner mi bí ni.
Okay, ẹ take care.
Ẹ ṣé.
Ah, kí lobìnrin ń fẹ́? Ah, kí lobìnrin ń fẹ́? Ta ló lè sọ fún mi kí lobìnrin ń fẹ́ gan-an? Kí lobìnrin ń fẹ́? Ṣọ́gbọ́n ni, ṣé ìmọ̀ ni, ṣé ipò ni àbágbára? Ṣé ìkẹ́ ni, ṣé ìgẹ̀ ni, ṣé ìfẹ́ ni àbọ̀wọ̀? Àbí tí ká ṣe ní dọ́gba?
Ah ah.
Oh,
Ó ti ṣe díẹ̀ tí mo ti ń wọ̀ nínú CCTV nínú ọ́fíìsì mi bẹ́ẹ̀. Why tẹ kò máa dúró tẹ máa yọjú ṣe gbogbo nǹkan báyìí? This place is an hotel.
hey, ẹ má bínú, I'm very very sorry. Actually, room mi ni, but ọkọ mi àti partner ẹ̀ wà nínú room mi. So mo kàn ń wò pé bóyá kí n wọlé àbí kí n má wọlé. Nǹkan tí mò ń rò kó tó di pé ẹ dé nìyẹn. I'm so sorry. Màmá lọ room mi nísìnyí.
But ẹ jọ̀ọ́, this place is an hotel. Àwọn lodgers tó bá wà níbẹ̀ kò ní dá kọ́ rí pé ẹ̀ ń yọjú, ẹ̀ ń intrude another man's privacy.
Ó yé mi, I'm so sorry. Ẹ má bínú. Yọjú sí ọkọ mi.
Èmi ò ríro eléyìí rí o. Wọ́n padà sẹ́nu iṣẹ́ ń tiẹ̀. Kind of.
Well, as far as insurance is concerned, there are two types of contracts.
Okay.
Simple contracts and special contracts. All right?
Okay.
So, nǹkan tó lè wà applicable nìyẹn. Yes, sister. Nǹkan tó lè applicable nìyẹn. Ṣọlá pé, kí ló ṣẹlẹ̀?
Eku ni. Eku ni ò jẹ́ kí n gbádùn. Bó ṣe ń lọ ló ń bọ̀, ló ń lọ ló ń bọ̀, ẹ̀rù dẹ̀ ń bà mí, mọ̀ pé mi ò like eku.
Ṣọlá pé, eku nínú yàrá tèmi ti wà for how many hours?
Bó ṣe lọ tán báyìí lẹ́kùn yẹn bẹ̀rẹ̀. Àfi bíi pé ó mọ̀ pé wà nínú room ni bí ó ṣe disturb mi. Bó ṣe lọ tán báyìí ló bẹ̀rẹ̀. Bó ṣe lọ ló ń bọ̀, ló ń dà àwọn àtọmọ ẹ̀ àti ìyá àti gbogbo ẹ̀.
Pé since tó yẹ pé inú room mi kò sí nǹkan tẹ́ ẹ̀ ń sọ tí ò yẹ tí mi lè gbọ́. Wọ́n ní kí wọ́n á jókòó síbi mi kúkú ní disturb yín, àbí?
It's alright, it's fine. Lọ jókòó síbà kó order for anything tó bá fẹ́ máa join ẹ̀ bẹ́ẹ̀. Mo ń ṣe meeting lọ.
Bá ah, mi ò lọ bá o. Wò ẹ̀kan ni mo gbọ́ pé wọ́n ní àwọn ọmọ kan wà ń bà wọ́n mú gbó, wọ́n fa sìgá, wọ́n ń ṣe oríṣiríṣi. Ó dẹ̀ mọ̀ pé mi ò like àwọn òórùn yẹn. So àǹtí, ẹ má bínú o, mi ní disturb yín o. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ gan mi ò ní gbọ́. Àkọ́ wà báyìí.
No, ma. With due respect, ẹ ní lè bá wa jókòó síbí báyìí. Ẹ má bínú.
Torí pé kí ni? Ṣé lọ́rọ̀ àṣírí tẹ̀ ń sọ ni? Ṣé bọ́rọ̀ business náà ni?
Ee, wo nǹkan tó sọ fún ẹ, òun ló right. Kí ló ń ṣe náà? Meeting làwa bíbà wá ṣe, àwa bíbà wá ṣeré náà. Ah.
Ló ń sọ pé kémi jáde. Mi ò lè jáde o.
Òun embarrass me.
Mi ò lè jáde, àlékún wà nù room. Bó ló fẹ́ kí n lọ?
Bayo, can you just please talk to her? Ah, wá ṣeré ń bí báyìí, please.
Baby, jọ̀ọ́ má bínú. I'm so sorry about it. Get out. Go, go, go.
Mi ò ní gbọ́ nǹkan tẹ́ ń sọ, màá wà níbí. Ikú wà ń bẹ̀.
Fún mi few minutes. Sure. Sure. Sure.
This is total nonsense. Kí ni gbogbo eléyìí? Ẹ̀dẹ̀ wá sọ́ra yín di baby. I just need to make up. In fact, ọ̀gá gbọ́dọ̀ gbọ́ sílẹ̀. Hello, sir. Yes, sir.
Ṣọlápẹ́, Ṣọlápẹ́, kí ló dé? Lọ́tọ́rí Ọlọ́run, ṣé o ká mi di ìṣekúṣe wíìdì ni? Kí ló tó trust me for just a minute? I mean, ọmọ ẹni tó sọ̀rọ̀ sí yẹn ni, ibi iṣẹ́ kan náà láti wà náà. Ẹni tó ń wo yẹn, she's married as well. Ọkọ tí ò dé ṣọ káàkiri bẹ́ẹ̀ yẹn rí. Kí ni nǹkan tó ń ṣe ẹ́?
Wo, gbogbo yẹn ò kàn mí. Bá ṣe ń ṣe ńlẹ̀ bíi èèwọ̀ ni nílẹ̀ bòmí. Ta ló mọ̀? Ta ló mọ̀ bóyá ọkọ ẹ̀gbọ́n oníranù bíi tiẹ̀ ni? Kí ló dé?
Ó dàbí pé o ní láti fún rẹ̀ ń brain. Mo dáràn, ọ̀gá mi ló ń pè mí sìn. Ṣọlápẹ́, Ọlọ́run máa yẹ kó fi tiẹ̀ kó bá mi. Ọ̀gá mi ló ń pè mí sìn.
Gbé.
Hello, sir.
Hello, Bayo.
Yeah. No, mo wà ní hotel ta lodge sí, sir.
Now, Bayo, I want to ask you a straight question. Mo dẹ̀ fẹ́ kó dá mi lóhùn. Ṣé lóòótọ́ ni ìwọ àtìyàwó ẹ wà níbi tó wà yẹn?
Rárá sir, no, àjọ wa omi òun wá bá mi lọ́tẹ̀l ni.
Eh. Now, this is an order. Mo fẹ́ kó pack everything kúrò bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ kúrò bẹ́ẹ̀ sínsìn.
Yes, sir. Yes.
But idiot ni gẹ̀yìn o. Ṣé ṣe pé ó ti lọ pe ọ̀gá ẹ̀? Ẹ́?
Keep quiet!
Okay.
Shut up! Just shut up!
Okay.
Ń gbọ́, irú ìwà wo ni wọ́n lọ wù yẹn? Ìwà jákujàku wo ló lọ wù? Mo ní ìwà rádaràda wo ló lọ bẹ̀rẹ̀ sí ní wù yẹn náà? Ẹ́.
Mo kàn jókòó sẹ́gbẹ̀ẹ́ mi kan ní disturb wọn.
O jókòó sẹ́gbẹ̀ẹ́ ibì kan. Ṣé bẹ́ẹ̀ yẹn jẹ́nu ilé ẹ̀ tó fi ẹ́ sí? Tí wọ́n fi wá lọ tó fi lọ bá lọ́hùn. Ṣó fẹ́ kó bá ní? Kí ni wàhálà ẹ̀ gangan? Ó jẹ́ jókòó ara ẹ̀ jẹ́ ìwọ̀n ní iyán gbóná mọ́ láì kì í ṣe ọkà. Ṣó fẹ́ kán dá dúró bí iṣẹ́ ni? Ó fẹ́ kó bá yé mi ni? Ó fẹ́ kébi ìlú mi pamọ́lé? Àgbẹ́kẹ̀lé tèmi nìyẹn. Má fi tiẹ̀ kó bá mi. Ìwọ ni kò jókòó ara ẹ̀ jẹ́, fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, má kọjá yìí ẹ. Ìwà ni kò múlò, kò sí ohun tọkọ ẹ fẹ́ fìyàwó mi ṣe. Kí ló dé?
Mo kàn ní kí n lọ mójútó ni.
Ó jẹ́ bí arọ tó fẹ́ lọ tọ́jú ibi tó wà, tó fẹ́ mójútó, kò mọ ohun tó ń ṣe, ìwọ ló ti ń ba ṣiṣẹ́ ẹ̀ ni. Ẹ́ jọ torí Ọlọ́run o, má fi tiẹ̀ kó bá mi. Jókòó ara ẹ̀ jẹ́ síbi tó fi ẹ́ sí, ibẹ̀ ni kò wà, kò sí wàhálà. Tó o bá dẹ̀ jókòó ara ẹ̀ jẹ́, tó fúnra rẹ̀ lé ọkọ ẹ̀dà síta, ẹni mọ kọ́kọ́ ẹ̀dọ́ ọkọ ọlọ́kọ ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ má bínú mọ́, mi ò tiẹ̀ ní ṣe irú ẹ̀ mọ́.
Wo èké kan mo fẹ́ ṣe fún ẹ, tètè mọ bó ṣe máa bẹ ọkọ ẹ, torí inú ń bí gan.
Ó tọ́ lọ́rọ̀ tí ọkọ ẹ bá ẹ sọ náà. Ìwọ̀nba ni yẹn ń gbóná ọmọ láì ṣọkà. Ṣé fẹ́ kó bá ọkọ ẹ ni?
Ìwọ gan kọ́ ni. Ṣó fẹ́ kó bá ọkọ ẹ̀ àbí ó ti kó bá ọkọ ẹ̀ already? Ẹni tó ń ṣiṣẹ́ tó jẹ́ kó ṣe, ó ti bá yé ẹ̀jẹ̀ náà. Kí ló tún fẹ́? Ṣó dìgbà tó bá sàkẹ́ ẹ̀ ni?
Ah ah, Ọlọ́run má jẹ́. Ọlọ́run ní jẹ́ kó sàkọ́kọ́ mi àbí kí ní nǹkan tẹ́ tí wọ́n ń sọ báyìí? Kí ló tẹ̀ blame me? Ẹ ṣé ẹ understand me ni? Ẹ àwọn méjèèjì ní kí n fi wọ́n sílẹ̀ sínú yàrá kémi dẹ̀ kí n lọ sí the other room. Ṣé yìí náà lè gbàrú ẹ̀?
Wọ́n ṣe máa ní kó wọlé. Ṣé wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ ni?
Ló dá mi lóhùn, ṣó mọ nǹkan tó jọ ń discuss? So tó bá ti jọ ń ṣe business deal, o expect pé kó máa pè é sáàrin wọn.
Ibo ṣé mò ń disturb wọn náà? Ṣé bí mi ò ní disturb wọn? Ó kàn máa jókòó sẹ́gbẹ̀ẹ́ kan ni. Àti pé ọkọ tèmi lèmi ṣọ́ lọ o.
Èmi tí ẹ mọ̀ ẹ́ pálágídí ni ẹ ò ní gbọ́. Tọ́pọ̀ ẹ bá ti ń lọ bí iṣẹ́, wàá gbé mattress, wàá tẹ̀lé. Ṣó ti gbọ́? Àbí kó lọ wá kó so ẹ̀yin méjèèjì mọ́ra yín. Ibi tó bá bá ara ẹ̀ àti ọkọ ẹ̀ dé, Ọlọ́run wàá fojú ara ẹ̀ rí. Ṣó ti gbọ́? Ṣùgbọ́n bẹ́ẹ̀ sọ́ọ̀sì òun ta felefele felefele.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Má worry, tó bá ti lọ́kọ tiẹ̀, ìwọ máa fi tàfàlà. Ṣèbí mi wá rojọ́ fún yín? Pé má worry, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ṣèbí mi ni mo wá rojọ́, àbẹ́nu mi kọ́ mi fún wá rojọ́ tẹ́ fi ń dá mi lẹ́bi, kò sí wàhálà. Mi ò ní wá rojọ́ mọ́. Wẹ̀ ṣe, mo mọ̀ pé nǹkan tẹ́ máa sọ nìyẹn bọ̀, kò sí wàhálà.
Ẹ̀jọ̀ wá dúró, ṣé wàá fẹ́ fi mílẹ̀ máa lọ ni?
Tó o bá tètè wá padà mú ọ̀kadà láti ní, àbí kó bá mi lóṣòdì.
Èmi.
Àbí ó yá tètè tẹ̀lé o. Ṣọlá pé ọ̀rọ̀ yìí àbẹ́ mi. Mo kọ́ lọ́n sìn yín o. Màámi, Ṣadébáyọ̀ ló wá ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún yín.
Nǹkan tí bá bí ẹnì kan dá mi lóhùn. Mo ní ṣé o ṣòfin fọ́kọ ẹ̀ àbó ṣòfin fún?
Lóòótọ́ ni mo ṣòfin. Bọ̀hún náà fọwọ́ sí
O ṣòfin fọ́kọ ẹ̀?
i.
Ah, jọba bínú. Ṣé wọ́n láláṣẹ ni àbọ́kọ ẹ̀ láláṣẹ nílé tó fi máa ṣòfin fọ́kọ ẹ̀?
Màámi, àjọ fẹ́ra wa ni. For better or worse ni.
Lóòótọ́, for better or worse ni lóòótọ́. Àmọ́ Bíbélì tèmi mọ̀ tí mò ń kà lójoojúmọ́, ó fi yé mi pé ọkọ láláṣẹ lórí aya. Ah, jọ kí ló dé pé ẹ̀yin ọmọ ọ̀sìn yìí, gbogbo àwọn àṣà òyìnbó tí ò ní jẹ́ kẹ́ gbélé ọkọ lẹ̀ máa ń tẹ̀lé tí. Dá mi lóhùn, as it is, single mothers wá pọ̀ jàǹtìrẹrẹ. Kí nìdí? Nítorí pé ẹ fẹ́ gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, ẹ fẹ́ tẹ̀ láṣẹ ọkọ yín. 98% out of 100% obìnrin tó kúrò lé ọkọ, tó bá rojọ́ nǹkan tó lé àwọn kúrò lé ọkọ, bí kò mọ́ ẹlòmíì kò bẹ́ orí ẹ̀ dànù ni, torí ọ̀rọ̀ rúnrún ló máa sọ kalẹ̀.
Màámi, gbogbo obìnrin kọ́ ló máa jọ yín. Èmi tẹ́bí gan-an, mi ò gbàdúrà kí n fi sùúrù jọ yín. Gbogbo sùúrù tẹ́ni fún dádì mi, èmi ò lè ní fọ́kùnrin kankan o. Màámi, ẹ̀ẹ́dẹ̀ wọlé lọ sùn. Àbí ṣé bí ilé fẹ́ sùn sí ni?
Ṣọlá pé wọlé lọ kó lọ sùn. Ìwọ̀n púpọ̀ ń lọ skul lọ́la, lọ sùn máa wọ̀ rẹ̀.
Kí n wọlé lọ sùn, ẹ̀yin kan, ṣé ìta lẹ máa sùn sí ni?
Wọn mọ̀ ń tẹ̀sẹ̀ dúró de bàbá ẹ̀ ni. Wọn kí tí bàbá ẹ̀ ò bá dé mi ì lè sùn.
Ẹ ń dúró de dádì. Tẹ̀dẹ̀ mọ́ táìmù tó máa dé. Àbí ṣé ojoojúmọ́ lẹ máa dúró dè wọ́n ni?
Ọkọ mi, lóòótọ́, àmọ́ pòrò ni bàbá ẹ̀ máa dé. Àmọ́ mi ní lè sùn, ó ti mọ́ mi lára, má dúró dè. Ìwọ lọ sùn tí ẹ̀ ṣùtùgbọ́n lọ sùn má wọ̀ rẹ̀.
Kí n lọ sùn.
I'll be fine.
Ó dáa.
Má dẹ̀ lọ sùn àsùnmọ́ o. Ó mọ̀ pé ní exam lọ́la o.
Ṣọlá pé Àdùnní ọ̀rẹ́ mi. Báwo ni? Mo wà ókè o, báwo ni iṣẹ́?
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ náà. Níbo ló wá dà, ibo ló ń lọ? Ibo ló ń lọ?
Mọ́mì rán mi iṣẹ́.
Wọ́n rán iṣẹ́. Ọ̀dà. Mo máa tiẹ̀ rí dádì ẹ̀ lánàá.
Orí dádì mi.
Mo rí dádì ẹ̀ níwájú ilé àǹtí Rọ́mọkẹ́ ni mo ti rí wọn.
Bóyá kò ń ṣe dádì mi lórí o, torí dádì mi ti travel o.
Wọn ò travel lọ kankan, mo ní mo rí dádì ẹ̀ lálẹ́ àná níwájú ilé àǹtí Rọ́mọkẹ́, ìgbà tí mo dẹ̀ ń bọ̀ láàárọ̀ yìí, mọ́tò wọn ṣì wà ńbẹ̀ tó dá mi lójú wípé ibẹ̀ ni wọ́n sùn.
Dádì tèmi.
Bẹ́ẹ̀ ni.
Àbí abo olórí burúkú láti Rọ́mọkẹ́ yìí ni. Tó fẹ́ dàárín ìyá àti bàbá mi rú ni. Èè, Àdùnní, ṣé gbogbo nǹkan tó ń sọ ìbá ṣó ṣọ́?
Ókè, mo ti bẹ̀ sí parọ́ fún ẹ àbí? Tí kò bá dá ẹ lójú, jẹ́ kí n mú ẹ lọ́bẹ̀ kó wá lọ wò wọ́n. Ṣé wọ́n máa parọ́ fún ẹ ni? Mo ní mo rí dádì ẹ.
Jẹ́ kí n sáré lọ sọ fún mọ́mì.
Mo fẹ́ lọ sọ fún mọ́mì.
Jẹ́ lọ sọ fún mọ́mì.
Ó dáa, mo ti gbọ́.
Sórí bàbá ẹ̀ ń bẹ ẹ́, àbí kí ló ṣe ọmọ yẹn tó ń gbọ́ wọn ni wọ́n pè?
Ẹ wo, Àdùnní dá dádì mọ̀, ó dẹ̀ dá mọ́tò wọn mọ̀.
Bàbá ẹ̀ nìkan lòyìnbó ṣe irú mọ́tò yẹn fún. Ẹ dá mi lóhùn. Ṣé bàbá ẹ̀ nìkan lòyìnbó ṣe irú mọ́tò yẹn fún ni? Àbí kí l'assurance pé mọ́tò tẹ̀rí yẹn bàbá ẹ̀ ló ní?
Ẹ wo, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àdùnní. Àdùnní á dẹ̀ mú wa débẹ̀.
Òun ò ní jẹ́. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí mi bẹ́ẹ̀ rìn ìrìn àrè, ìrìn kìrìn mi ní bẹ́ẹ̀ rìn. Jọ má bínú. Tá bá tiẹ̀ wá débẹ̀, ká wá débẹ̀ kó wá jẹ́ pé kò ṣe bàbá ẹ̀ ló gbé mọ́tò wọ̀bẹ̀ lóòótọ́. Ṣáàbùkù ò ní kàn wá? Àbí jọ irú àlàyé wo ni fẹ́ ṣe fún bàbá ẹ̀ tó bá dé?
Ẹ wo máa gbogbo ìwà tẹ máa ń wù yìí ló máa ń jẹ́ kí dádì yàn yín jẹ o.
Ta ló sọ fún ẹ pé ó ń yàn mí jẹ?
Ṣé o mọ̀ pé gbogbo wàhálà tí bàbá ẹ̀ ń ṣe kiri nítorí títí wa ni? Ṣé o mọ̀ pé gbogbo rẹ̀ tí bàbá ẹ̀ rìn nítorí títí wa náà ni? Torí tiwa ló ṣe rìn. Bàbá ẹ̀ ti sọ, ó lóun lọ fún travelling ni, travelling náà ló dẹ̀ lọ yẹn. Ìtọ́kọ bá ti sọ fún ìyàwó ẹ̀ lé níyàwó gbọ́dọ̀ gbọ́. Ìyí tí bàbá bá sọ fún ọmọ gbọ́dọ̀ gbọ́. Wo gbogbo àrà tí bàbá ẹ̀ bá tiẹ̀ dá, fílẹ̀ fílẹ̀, máa má jèrè ẹ̀ lára ẹ̀.
Kí ló dé máa ń sọ pé máa jèrè ẹ̀ lára mi ní gbogbo ìgbà? Ṣé mi lọkọ yín ni?
Ẹ ṣé mọ̀ pé obìnrin ò lẹ́rù kankan nílé ọkọ jọmọ lọ? Ìwọ lẹ́rù mi, kò sí kankan tí mo ń jókòó mú bíbà àfiwọ́. Kò wá sí àrà tí bàbá ẹ lè dá tó lè yìn mí, tó lè mì mí bákankan, kò sí. Má jèrè ẹ̀ lára nítorí pé tó bá ṣe gbogbo ẹ̀, tó bá yàn tó yanjú, màá máa gbádùn ẹ̀ látọ̀dọ̀ ẹ̀. Bàbá ẹ̀ ò bá wà wó ṣùṣù kó ní tọ̀ òun fẹ́ lọ gbéyàwó tuntun wá ká mi mọ́lé, kò kàn mí.
Ẹ wo, àwọn náà ò ní dánwò. Inú ilé wo náà ń gbé bọ̀? Inú ilé yìí ò ní lè gbà wá. Sẹ́yìn ò mọ̀ ni.
Inú ilé ẹ̀ tó kọ́.
Mo ti gbọ́. Ẹ̀yin jókòó dìgbà náà.
Ìyá Sọlá pé aya gidi ni yín lédèdè ọkọ yín, ayọ̀ yín ò sì ní dìbànújẹ́. Sí ẹ̀rí láti ọdẹ ti fẹ́ra yín méjèèjì, ọ̀kan nínú àwọn ẹbí tẹ́ mẹ́mi tí mo jókòó yìí àdébí báyìí wá bá yín parí ìjà rẹ̀. Sẹ́rí yẹn lásán, ọmọ múnú mi dùn sí yín. Ayọ̀ yín ò ní dìbàjẹ́. Sẹ́rí ẹ̀gbọ́n mi ló sọ pé ọ̀rọ̀ kan wà táwọn fẹ́ bá yín sọ. Ẹnu oníkànlá tí mo gbọ́ kàn, ẹnu ọlọ́fà láti mo gbọ́ mọ́ta. Bọ̀dá mi ẹ̀ nà ń bẹ̀. Kí ló fẹ́ ṣe?
Àbúrò mi, ọ̀sẹ̀hun alájọbí ó gbé ọ. Sórí ní tí mo ní kó wá sojú ẹbí sí tó rárá bìnrin tó jókòó yìí, ìyá Sọlá pé obìnrin gidi ni o, aya rẹ̀ sì ni lọ́dọ̀dẹ̀ ọkọ. Bínú rẹ̀ sì ti wá ń yọ mímí ìfẹ́ kan bá mi pò kọ́ ìbànújẹ́ fún ta. Wọ́n máa ní ọkọ rẹ̀ wọ́n rí ń gbá o, wọ́n rí láwo. Èmi sì lórí rí ẹbí nínú ilé. Àṣẹ tí n bá sì pa ló gbọ́dọ̀ múlẹ̀. Torí àìtẹ́yìn ká là ń dọwọ́ bò, àìsí tó dò tọ̀ sí là ń ní kọ̀ǹkọ̀ díjú. Ọ̀gbọ́ ìyá Sọlá pé ayọ̀ rẹ̀ ò ní dìbàjẹ́. Ọ̀pẹ́ nínú ilé mi á sì jèrè àwọn ọmọ. Wàrábìnrin tí ń bẹ lọ́kàn yìí, Rọ́mọkẹ́ ló kọ rẹ̀. Ó tọ́jọ́ mẹ́ta kan tèmi àti ẹ̀ ti ṣe wọléwọ̀de wọléwọ̀de àti wá kabídé wádé gbì báyìí. Bó ti jókòó ìyàwó rẹ̀ nù, ó sì ti lóyún. Èyí mo ní kí n wá wí kí àbúrò mi sojú ẹbí, kò jù báwọn lọ.
Mo rò pé ya wèrè. Ẹ máa láyà o. Bí mo ṣe ń wò yẹn máa lájẹ o. Torí tí ó bá sí nǹkan tẹ́ gbójúlé ni, wọn ò ní ní kẹ́ máa bọ̀, kẹ́ dẹ̀ máa bọ̀ ń bì náà.
Sọlá pé níwájú mi.
Ẹ burú jàre, kí ni mọ́mì ṣe? Kí ni nǹkan tí mọ́mì ṣe? Ẹ bẹ̀rẹ̀ ìgbà tẹ́ ti ń sọ pé ọ̀rọ̀ ìyá rere ni lọ́dẹ̀ ọkọ, mo ti mọ̀ pé nǹkan kan ló máa padà parí ẹ̀. Ẹ wo. Tẹ́ bá sun ọjọ́ kan nínú ilé, èmi fúnra mi ni mo máa pa yín.
Tó ń gbọ́n tọmọ rẹ ń wí. Mo mọ̀ tẹ́lẹ̀ dídákẹ́ tó dákẹ́ n tó fún sí fèrè ní fèrè ń fún jáde.
Bọ̀dá mi, ìjẹ́rìí ayé ó ní ìjẹ́rìí àlìkẹ́ wọn o.
Àwọn máa wí bẹ́ẹ̀.
Obìnrin yóò sọ̀rọ̀ látàárọ̀ o. Ìyá Sọlá pé ẹ dákun, mo fẹlẹ́ dùà, mo fa alájọbí, mo fi bẹ̀ yín. Ṣẹ́wọ́ tí ì bá ṣe pé tóyún tó ti wọ̀ ọ́, àmọ́ nǹkan tá àbámọ̀ nǹkan tá a ti ṣe.
Ẹ bá lè bóde.
Àní ilé bóde, kò ní ìdí ká lè bóde. Ìgbà tọ́rọ̀ oyún ti wọ̀ ọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ làá fi máa pàmò kúrú pẹ̀lẹ́. Ìyá Sọlá pé dákun, má bínú. Ẹ̀yin ẹni gbogbo ẹbí wà, ẹ sì wà lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹnìkan kò lè jẹ́ nìkan lọ́wọ́.
Àǹtí, sí wàhálà kankan.
Bíbí náà kẹ́ ṣe wà yìí, iyọ̀ ni mí o. Ibi tẹ́ bá fi mí sí báyìí ni màá ṣe mí sí. Ọmọ jẹ́jẹ́ ni mí, mi dẹ̀ ní kọjá yìí mi. Ṣé ti gbọ́ mi kí lẹ fẹ́ jẹ?
Sọ̀ǹtọ́ jẹ kò sí ní tí ó ṣe.
Tí ò bá ń ṣe mí, dádì ìbàgbéyàwó kejì wálé, ẹ wò ó tí ń ti kọ́ mi lọ́gbọ́n o. Mi ò dẹ̀ lè fi ayé ẹ̀ sílẹ̀ fọkùnrin kankan. Àti pé mọ́mì, ṣùgbọ́n yìí náà rántí Rótìmí. Ẹ mọ nǹkan tí Rótìmí fojú mi rí. Mi ò lè gbàgbàkúgbà Fádébáyọ̀. Mi lè gbárù ẹ̀ o.
Ṣọlá pé o jẹ́ má forí wórí. Sórí àwọn Táyé àti Kẹ́hìndé torí yẹn, Bó tilẹ̀ jẹ́ pé wọ́n jọ lo oṣù 9 nínú ìyá wọn ni tájọ bí wọn lọ́jọ́ kan náà. Kádàrá Táyé má yàtọ̀ sí ti Kẹ́hìndé. Kò dé má fi kádàrá tèmi wé títí ẹ̀. Bọ́lá wọn máa ṣèpín yàtọ̀ tọ̀. Kò sí bí ìpínyàn ṣe lè burú tó tí ó bá gba àdúrà. Àdúrà nìkan ló lè yí kádàrá burúkú padà. Ó dáa. Ọmọ kẹta àǹsọ náà wà dábàá yìí. Kọ́nà bá mi fọ̀rọ̀ kẹ́ bàbá yìí. Ọkọ mi in a nutshell, ọkọ lólówó orí aya. Ṣe sùúrù fọ́kọ ẹ̀ kó lè tẹ̀ láṣẹ Ọlọ́run.
Màámi, mo ti gbọ́. Kò sí wàhálà.
Bayo, I am highly disappointed in you. So irú èèyàn báyìí ni ẹ́. Ẹ́ o wá mú àsìkò iṣẹ́ yàtọ̀ sí àsìkò eré mọ́. O wá mix pleasure àti working time. O mix ẹ̀ pọ̀. Jóná, ṣé ìwọ nìkan ló máa kọ́kọ́ má rìn ni? Àbáwo níyàwó?
I'm sorry, sir.
Spare me your sorry. Nítorí pé mo nífẹ̀ẹ́, òun ló jẹ́ kó fẹ́ máa take me for granted. Àbí? Àbí o lérò pé tí o bá sí níbí iṣẹ́ ò ní lọ? Wo bí irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀ jaburata. Láìsí ẹ̀ ń bẹ̀, project tẹ́ lọ defend wọ́n ti approve ẹ̀ fún wa. Now, this is your last warning. Ọjọ́kọ́jọ́ tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀, tí kì bá ṣe pé inú mi tó ń dùn sí, ó yẹ kí n sack ẹ straight ni. Yes.
Sorry, sir.
Don't let it repeat itself.
Yes, sir.
You can leave.
Káàbọ̀, ọkọ mi. Ah, Báyọ̀, ò fẹ́ bá mi sọ̀rọ̀ ni.
Kí ni mo fẹ́ bá ẹ sọ? Ṣé nǹkan kan wà téèyàn lè bá ìwọ ìsọ tó máa wẹ̀ lórí? Ṣé bí tinú ẹ̀ ló máa ṣe? Ó dẹ̀ lè kó bá mi, ṣùgbọ́n.
Àkóbá bá wò, kí ni ẹbí mi nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Pátánà tó yẹ kó bá sọ̀rọ̀, ò bá yẹn sọ̀rọ̀, èmi ló wá ń pariwo mọ́ ń sìn. Ẹ́
Ìwọ ni mò ń pariwo.
Owó ìwà tó ń wù gan, kò lè jẹ́ kí n trust ẹ.
Will you just shut up? Wá wo ni mò ń wù? Jọ́sẹ̀ kò máa ṣe nǹkan tí yóò dá kí n máa fọwọ́ pa ẹ́ lórí ni. Dá mi lóhùn. Kò ń ṣe fault ẹ, fault mi ni. And listen, ṣorí henceforth kò sí òfin kankan mọ́ nílé, gbogbo òfin òṣì òfin rádaràda yẹn kò sínú ilé mọ́. Henceforth, tí máa gbọ́ tó sọ̀rọ̀ òfin, tí máa gbọ́, and my decision is final.
Ní sùúrù.
Mo mọ̀ nǹkan tí mo sọ, that is final.
Ṣé torí bẹ́ẹ̀ ló ṣe lọ fẹjọ́ mi sùn mọ́ mi àbí? Tí ò bá ń ṣe mí, dádì ìbàgbéyàwó kejì wálé, ẹ wò ó tí ń ti kọ́ mi lọ́gbọ́n o, mi ò dẹ̀ lè fi ayé ẹ̀ sílẹ̀ fọkùnrin kankan. Àti pé mọ́mì, ṣùgbọ́n yìí náà rántí Rótìmí. Ẹ mọ nǹkan tí Rótìmí fojú mi rí, mi ò lè gbàgbàkúgbà Fádébáyọ̀. Mi lè gbárù ẹ̀ o.
Ṣọlá pé o jẹ́ má forí wórí. Sórí àwọn Táyé àti Kẹ́hìndé torí yẹn. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n jọ lo oṣù 9 nínú ìyá wọn ni tájọ bí wọn lọ́jọ́ kan náà. Kádàrá Táyé má yàtọ̀ sí ti Kẹ́hìndé. Kò dé má fi kádàrá tèmi wé títí ẹ̀. Bọ́lá wọn máa ṣèpín yàtọ̀ tọ̀. Kò sí bí ìpínyàn ṣe lè burú tó tí ó bá gba àdúrà. Àdúrà nìkan ló lè yí kádàrá burúkú padà. Ó dáa. Ọmọ kẹta àǹsọ náà wà dábàá yìí. Kọ́nà bá mi fọ̀rọ̀ kẹ́ bàbá yìí. Ọkọ mi in a nutshell, ọkọ lólówó orí aya. Ṣe sùúrù fọ́kọ ẹ̀ kó lè tẹ̀ láṣẹ Ọlọ́run.
Màámi, mo ti gbọ́. Kò sí wàhálà.
Bayo, I am highly disappointed in you. So irú èèyàn báyìí ni ẹ́. Ẹ́ o wá mú àsìkò iṣẹ́ yàtọ̀ sí àsìkò eré mọ́. O wá mix pleasure àti working time. O mix ẹ̀ pọ̀. Jóná, ṣé ìwọ nìkan ló máa kọ́kọ́ má rìn ni? Àbáwo níyàwó?
I'm sorry, sir.
Spare me your sorry. Nítorí pé mo nífẹ̀ẹ́, òun ló jẹ́ kó fẹ́ máa take me for granted. Àbí? Àbí o lérò pé tí o bá sí níbí iṣẹ́ ò ní lọ? Wo bí irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀ jaburata. Láìsí ẹ̀ ń bẹ̀, project tẹ́ lọ defend wọ́n ti approve ẹ̀ fún wa.
Now, this is your last warning. Ọjọ́kọ́jọ́ tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀, tí kì bá ṣe pé inú mi tó ń dùn sí, ó yẹ kí n sack ẹ straight ni. Yes.
Sorry, sir.
Don't let it repeat itself.
Yes, sir.
You can leave.
Káàbọ̀, ọkọ mi. Ah, Báyọ̀, ò fẹ́ bá mi sọ̀rọ̀ ni.
Kí ni mo fẹ́ bá ẹ sọ? Ṣé nǹkan kan wà téèyàn lè bá ìwọ ìsọ tó máa wẹ̀ lórí? Ṣebí tinú ẹ̀ ló máa ṣe? Ó dẹ̀ lè kó bá mi, ṣùgbọ́n.
Àkóbá bá wò, kí ni ẹbí mi nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Pátánà tó yẹ kó bá sọ̀rọ̀, ò bá yẹn sọ̀rọ̀, èmi ló wá ń pariwo mọ́ ń sìn. Ẹ́
Ìwọ ni mò ń pariwo.
Owó ìwà tó ń wù gan, kò lè jẹ́ kí n trust ẹ.
Will you just shut up? Wá wo ni mò ń wù? Jọ ṣé kò máa ṣe nǹkan tí yóò dáa kí n máa fọwọ́ pa ẹ́ lórí ni? Dá mi lóhùn. Kò ń ṣe fault ẹ, fault mi ni. And listen, ṣorí henceforth kò sí òfin kankan mọ́ nílé, gbogbo òfin òṣì òfin rádaràda yẹn kò sínú ilé yìí mọ́. Henceforth, tí n bá gbọ́ tó sọ̀rọ̀ òfin, tí n bá gbọ́, and my decision is final.
Ní sùúrù.
Mo mọ̀ nǹkan tí mo sọ, that is final.
Ṣé torí bẹ́ẹ̀ ló ṣe lọ fẹjọ́ mi sùn mọ́ mi àbí? Ẹ́ mi ò ní gbà o. Mo ti bẹ̀ wọ́n, wọ́n ti gbọ́.
Wàá mọ̀.
Mo dẹ̀ máa bẹ̀ wọ́n náà máa gbọ́ ni. O ò lè fi mí ṣẹ́rú nulẹ̀ yìí o. Equal right lájọ ní mi ò ṣọmọdọ̀.
Okay, wàá mọ̀.
Òfin ló fẹ́ gbóúnjẹ sórí tábìlì fọkọ ẹ̀jẹ̀ ni. Òun kọ́. Yorùbá náà ti sọ̀rọ̀, wọ́n ní ìfẹ́ là kọjá òfin. Ẹ̀yin méjèèjì ìfẹ́ ló yẹ kẹ́ fi bára yín lò ó, kẹ́dẹ̀ ní trust nínú ara yín, ó tán.
Mummy, torí ìfẹ́ náà ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe yìí.
Ah,
Torí ìfẹ́ ni.
Ó mọ̀ pé mo love ẹ. You know I'm in love with you. You know it.
ah, ó ga o. Èyí tí mo bá lẹ̀ yóò ṣò mí lọ́wọ́.
Nǹkan tó máa sọ gbogbo ìgbà nìyẹn, torí ìfẹ́, torí ìfẹ́ tẹ fẹ́ gbẹ̀mí, fẹ́ pa mí, fẹ́ pa mí. And you know that I love you too.
Kò burú, èmi rí yín náà, mo fẹ́ máa lọ tèmi. Adébáyọ̀, Adébáyọ̀, lọ ṣe sùúrù pẹ̀lú ìyàwó ẹ̀, torí ò ti róko kúnlẹ̀ kó tó di kó gbẹ̀pà sí i.
Naam.
Ọlọ́run kó ṣàánú wa pẹ̀lú èèyàn ọmọ òde ìwòyí yìí ni. Láyé ìgbà tiwa, ọkọ ló lówó orí aya, ọkọ ló máa ń pàṣẹ, ìyàwó ò kí ń pàṣẹ. Àmọ́dé ìsìn tẹ̀yàn mọ̀ sí sọ́dà nìyẹn. Ìyàwó yín òun ló máa ń pàṣẹ fún yín. Ìfẹ́ ló rúbò yín lójú.
Mọ́mì mi mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. I mean, lóòótọ́ ìfẹ́ tí mo ní sí ló jẹ́ kí n fààyè gba gbogbo ohun kíní tó ń ṣe yìí. Mi mọ̀ pé ó máa padà wá yíwọ́ mọ́ mi lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, kí ló dé táwọn obìnrin ò kí ń kí wọn kí ń like ẹni tó bá soft, ẹni tó bá burú nìkan ló máa ń like?
Aláṣejù làwọn obìnrin, bọ́rọ̀ wa ṣe rí nìyẹn. Tá a bá ti ríbi tá a máa tẹ̀bìtì àyà sí, bá ṣe máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ó wá gba sùúrù o. Sórí ọwọ́ líle díẹ̀, ìfẹ́ púpọ̀, òun ni kò fi mú ìyàwó ẹ̀ kó bá lè rọ́nà lọ.
Ẹ mọ̀mí, ṣé mistake tí mo ṣe yìí ṣó correct báyìí?
Ó ṣe correct. Tó bá fẹ́ correct ẹ̀,
Mo fẹ́ correct ẹ̀.
wàá wá rí mi nílé àjíjọsọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, iṣẹ́ ẹ̀ má fi lọ ìyàwó ẹ̀ mọ́.
Àyẹn ti stop tipẹ́.
Múṣẹ́ ẹ̀ lókùnkúndùn fúnra ẹ̀ ni.
Mi bá sọ̀rọ̀ ṣẹ́ mi mọ́.
Ó parí, ó yá.
Múdà wá ṣáàtì ẹ, kí ni nǹkan tá a sọ?
Bíi tí bò kò yé mi, ọ̀gá.
Gbogbo nǹkan tèmi àti màá mi sọ sí, èwo ló gbọ́ ń bẹ̀?
Èmi ò gbọ́. Ah! Ìpò Ọlọ́run Ọlọ́run gbọ́ yín gbọ́n tẹ́sán èmi ò gbọ́.
Mo gbọ́ ọwọ́ líle díẹ̀, ìfẹ́ púpọ̀.
Èmi ò gbọ́ kankan.
O gbọ́ nǹkan kan. Ọ̀dà kò burú. Lè sọ̀rọ̀ ẹjọ́ lọ sí géètì, má jò fi tiẹ̀ dá mi dúró. Ìrìn pọ̀ lẹ́sẹ̀ mi.
O gbọ́.
Mi Ọlọ́run gbọ́ mi gbọ́ tí mi gbọ́.
Wọlé ń tì ẹ, ẹ kúkú ti mọ irú ẹni tẹ gbé sínú ọgbà.
She gate.
Lọ sílẹ̀kùn àpò. Ẹjọ́ fẹ́ kọlù mí ni.
Ta ló lè sọ fún mi kí lóbìnrin fẹ́ gan-an? Kí lóbìnrin fẹ́? Ṣọ́gbọ́n ni, ṣé ìmọ̀ ni, ṣé ipò ni àbágbára? Ṣé ìkẹ́ ni, ṣé ìgẹ̀ ni, ṣé ìfẹ́ ni àbọ̀wọ̀? Àbí tí ká ṣe ní dọ́gbandọ́gba, ẹ sọ fún mi náà. Kí lóbìnrin fẹ́? Ta ló mọ ohun obìnrin fẹ́ gan-an? Kó jẹ́ àgbọ̀. Kí lóbìnrin fẹ́? Wetin woman want o, make una tell me. Kí lóbìnrin fẹ́? Ṣé na love àbí na pampa? Money or wealth? Kí lóbìnrin fẹ́? Obìnrin sátọrí kọkùnrin
Báwo ló ṣe wá ń ṣe báyìí?
Orí mi kan. Yeah. So, ẹ pẹ̀lẹ́ sà. So nurse máa mú yín lọ sí lab sí láti run test fún mi. So once the result ń bá jáde, àmọ́ next thing láti ṣe. Ẹ ṣe gan. So ẹ ṣe kí ni ọ̀kan.
Ṣé ìdílé sálẹ̀?
Ní a fẹ́ lọ test wọn láàbù.
Ẹ má ẹ jẹ́ ká jọ lọ.
Oyin kọ́ la ní àwọn wa ní a ní àwọn fẹ́ gba sample blood wọn.
Ọkọ àti ìyàwó ṣáà ní ìlú mi. Má bí ẹ o, ló lè lára ẹ bóyá. Ẹlẹ́kọ́ mi. Inú mi ò ní dùn tó bá lọ sick báyìí.
All right, sir, oya ẹ tán.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Kí ló ṣe yín tẹ̀ ń ṣe báyìí? Kí lẹ fẹ́ ṣe? Ẹ ṣe gbaṣọ lára ẹ̀. Ẹ jẹ́ kó wà ní wòwò. Mo ti rí yín náà. Mo ti rí ibẹ̀ ṣe ń gbé bọ́dì látàárọ̀. Ṣé rọ́kọ mi? Èmi nìkan no rival. Ẹ wo, tẹ bá fẹ́ fún ọkọ mi lábẹ́rẹ́, ẹ lọ wá nọ́ọ̀sì ọkùnrin àbí dókítà kó wá fún lábẹ́rẹ́. Ẹ wá ń fi ọwọ́ rò máa ṣe ọkọ fún mi. Kí ló ṣẹlẹ̀?
Ṣọlá pé.
Má wọrí, màá pe dókítà fún mi. Ẹ ṣe láṣẹ́wó báyìí. Ṣé gbogbo nọ́ọ̀sì ló máa ń láṣẹ́wó ni? Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n náà máa ń láṣẹ́wó náà.
Ah, ẹ wà òkè.
Mo rí, ẹ wo bó ṣe rí, ó rí dáadáa. Máa bẹ́ẹ̀ pé dókítà ń sìn. Dókítà!
Ó ga ọ́, nígbà tí kò fẹ́ kí èèyàn kan rí ìdí ọkọ ẹ̀, kí ló dé tó gbé wá sọ́spítà ọ̀?
Màá sí èbú tí obìnrin yóò bú mi tán tó bá rí gbogbo ọ̀rọ̀ tó sọ sí mi.
Ẹ̀ẹ́.
Ó pọ̀ gan-an.
Kí ni wọ́n wá sọ?
Mi ò fún lésìn.
Wàhálà ìṣadé òtútù. Káyọ̀ pé mi ni màá jẹ́ kó yé pé kí ló wà ní ọkọ ẹ̀ tó ń pọ́nlé, àìmọye irú ìdí tó ju tiẹ̀ lọ tó ti gbé wá sọ́spítà wa. Ká ní pé operation ló fẹ́ ṣe fọ́kọ ẹ̀ kan, ṣó fẹ́ tẹ̀lé wọ tíátà ni? Rárá mọ̀.
Ariwo ṣé wọlé ń pa ten disturb àwọn patient lọ hospital.
Sorry, sir.
Ṣé wọ́n ti lọ wo patient tó wà ní ward B?
Mo ti lọ rí wọn, ṣùgbọ́n ìyàwó wọn ò gbà kí fún wọn lábẹ́rẹ́. Wọ́n ní àwọn ò fẹ́ kí èèyàn kan gún ọkọ wọn lábẹ́rẹ́.
Kí ló mi ṣé àwọn ọlọ́fẹ́ máa kọ́ wa ń ṣe wa lọ hospital sí ni? Ẹ̀yà ní ṣó ń bẹ̀. Yeah. Ẹ rọra, madam.
Mo ti béèrè yín.
Yeah, ẹ má bínú, mo sáré lọ sí bank ni. So ìsìn tí mo dé ni nọ́ọ̀sì sọ fún mi pé ẹgbàá kọ́ fọ́kàn yín lábẹ́rẹ́.
Mi ò gbà o. Ṣé rí lady, ẹ ní láti ṣọ́ra fún un. Kó má lọ jẹ́ pé òun ló máa lé àwọn èèyàn kúrò nínú hospital yìí o. Ọlọ́run ló ní pé kí n wà ń bí. Ó ti gba ṣòkòtò nídìí ọkọ mi. Díẹ̀ ló kù kó máa gbé kinní ẹ̀jọ̀ báyìí. Ó tiẹ̀ ti fẹ́ gbé sẹ́nu kó máa fi kọrin. Ah! Ẹ wo, ẹ má jẹ́ kí nọ́ọ̀sì wọ bí ìmọ̀ o. Èmi ò fọkọ mi báyàn ṣeré o.
Ṣọlá pé nígbà ṣe báyìí náà.
Madam, ṣe rí àwọn nurses wa ń bí, the professional nurses. Ṣé gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn kò rí bẹ́ẹ̀? Tábọ̀ máa fún ọkọ yín lábẹ́rẹ́ náà, ìdí ló ti máa fún wọn. Gbogbo bí tẹ́ ń sọ yẹn ò lè dé bẹ́ẹ̀.
A ní mi ò fẹ́. Mi ò fẹ́ Nọ́ọ̀sì obìnrin fọ́kọ mi lábẹ́rẹ́. Nọ́ọ̀sì ọkùnrin mo fẹ́, àbí kẹ́yìn náà bá mi fún lábẹ́rẹ́. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ wàhálà. Kí ló dé? Wọ́n ti gbé bọ́dì kiri látàárọ̀, mo ti rí gbogbo movement.
Kò sí wàhálà, tẹ́ bá ẹ fẹ́ náà láyé máa ṣe. Nurse, please get me another glove. Get me another glove.
Máa ṣẹ́wó, máa gbé ọkọ mọ́lúwẹ̀ lọ́wọ́.
Ẹ pẹ̀lẹ́. But madam, ẹ fọ́ ni o. Ẹ gbogbo nǹkan tẹ́ ń ro yìí kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ń bí. Iṣẹ́ tá a bá ṣe, a máa ń focus ni. Ṣé gbogbo wọn gbé nǹkan yẹn, there is nothing like that here.
Gbogbo nǹkan tẹ̀sán ló yé mi. Àmọ́ ṣé mọ̀ pé nǹkan téèyàn bá gbé sílẹ̀ lẹ́nu ewúrẹ́ máa ń tó?
Òótọ́, òótọ́ lẹ sọ.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ àbí?
Òótọ́ ni. Rárá.
Pẹ̀lẹ́ ọkọ mi, olówó orí mi, àlẹ́ ẹlòmíì.
Báyọ̀, kí ló tún dé?
No, kò sí nǹkan kan, kò fẹ́rẹ̀ mi dẹ́nu. Mo ní terrible headache.
Báyọ̀, wọ́n má fi òun ṣe rẹ̀ léṣe. Gbogbo àwọn èèyàn tó wà nínú ọ́fíìsì ẹ̀ màá ti ń complain pé òun lose concentration. Àbísọ́ ìgbà tí iṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀ kó tó mọ nǹkan tó yẹ kó ṣe, kó tó wá solution sọ́rọ̀ ara ẹ̀. Èmi náà pé kó lè jọ̀rọ̀ ìyàwó ẹ̀ náà lọ.
Mi ní parọ́ fún ẹ yí ọ̀rọ̀ Ṣọlápé ni. Ó fẹ́ pa mí. Ó ti dé bí báyìí mi. Tó bá mọ iye questions tí mo máa ń answer nínú ilé lẹ́ẹ̀kan náà. Ah, in a day mo lè answer tó 50 questions. Tí n bá sọ, Ṣọlápé máa bí mi pé kí ló dé tí mo sọ. I mean, all in the name pé òun care fún mi, òun love me and I mean.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ Ṣọlá pé ṣe problem. Kálẹ̀ mi nìyẹn ni ẹ́ máa sọ̀rọ̀ mi dòdì mọ́ lọ́wọ́. Nígbà tó bá bí mi tí mi bá rí ṣìdá ẹ lọ, wàá fi mí lẹ̀. Àbó ní fi mí lẹ̀.
Ẹ but lóòótọ́ kò make sense kí èèyàn méjì wà nílé kan máa fi nǹkan pamọ́ fúnra wọn.
Ìgbà tó ń dẹ́ni bóun ṣe fẹ́ nìyẹn kọ́. Ọwọ́ tó bá gbé wá la máa pè fún un. Bọ́rọ̀ obìnrin ṣe rí nìyẹn, ọ̀rẹ́ mi. Sí ìwọ kọ́ tí mo fi ní ká kúrò nínú ọ́fíìsì ká wá síbẹ̀ ni. Àwọn coded place mi ti máa ń ẹjọ́ ara mi lélẹ̀ o.
Bàbá mi ní parọ́ fún ẹ, tí Ṣọlápé bá ń bá báyìí lọ, ọlọ́mọ ayẹ kọ́ta mi lose ẹ o.
A máa gbé ẹ jáde nínú àwọn nǹkan bí táwọn máa lọ táwọn máa fi pààrọ̀ mọ́. Ọ̀rẹ́ mi ò lè kú de kú. Ó ò lè kú de kú, ọ̀rẹ́ mi. You be fine. You be fine. Mama jáde ẹ, mama tí yẹ. Your drink.
Oh my God. Honestly, níyì mi ò use mọ gbogbo nǹkan tó ń kó mi sí kì í ṣe yìí. I no dey like am.
Balẹ̀, ọ̀rẹ́ mi, kò sí wàhálà ọ̀hún farabalẹ̀.
Ọlọ́mọ ayẹ kókó bá mi o.
Mo lè kó bá ẹ, ọ̀rẹ́ mi ní ẹ, mo lè kó bá ẹ, farabalẹ̀.
Because èmi ò gbogbo à ń ti.
Àwọn package tí mo rí náà lórí.
Yeah, baby. Hello, hello.
Ẹnu ẹnu rẹ bá wa yìí, àbí?
Yes, hello.
Candy, ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi tí mo máa sọ fún ẹ.
Uncle Adébáyọ̀.
Exactly. Bí tí mo sọ fún wa tọ́jú mi nìyẹn.
Ah, ẹ̀yin ni Candy. Ẹ dẹ̀ ṣe ẹ kú ìtọ́jú wa.
Ẹ wo, Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa o. Àkànní ká máa help ara wa, ká máa gbé laga sí logo, gbé logo sí laga.
Ah, I see.
Ìwọ èèyàn náà ló lọ́ọ́ máa rán sí ọ̀run lówó bùtá tí àlè ìyàwó lè máa fún mi ní gbogbo wàhálà, hypertension, gbogbo problem tí mi máa ń sá lọ, tí mo ti máa ń fẹ́ fọkàn ara mi balẹ̀ lórí ọ̀rẹ́ mi.
Ẹ wò kẹ́tì ẹ mọ̀ wò bọ́ọ̀dà sẹ́rí ilé ayé yìí, ẹni tó ní fìlà ò lórí o, ẹni tó sì lórí ò ní fìlà. Ọ ṣé wàá rọrọ àwọn obìnrin? Ẹ wò, ọ̀rọ̀ wa dàbí àbọ̀ adìẹ ni o, àtàkùkọ adìẹ tákùkọ adìẹ ń lè tí wọ́n á ṣèyẹ gàbàgàbàgàbàgàbà. Ọ ó sì dọjú alẹ́ ká tó rí ilé ẹsẹ̀ sàn rẹ̀.
Realize let mean.
Bẹ́ẹ̀ ni, realize nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ ìlú òkè ni, so ó kọlà sóhùn.
But aunty, ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni pé tí obìnrin bá tó lose ọkọ ẹ̀ ló máa ń tó realize ẹ̀?
Ah, bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ obìnrin ọdọọjọ́ alẹ́ kọ́ lọ́bù rẹ̀ dà tó mọ̀ pẹ̀lú ló ń fàdà ni nígbà tọkùnrin bá lọ léwà tó mọ̀ pé ah, nǹkan ló ń gbé lọ.
Ẹ wo, ilé ẹni ni wọn ò ti mọ iye ẹni, ìta ladìẹ ti níyì.
Ó tọ́nà sọ, ọ̀rẹ́ mi, olówó adìyẹ ò tètè mọ how important tí adìyẹ yẹn wà. Àgbà tó bá rìn lọ, tó fún rí lọ, tó bá wá padà wá, kó tó wá mọ how important ta. Nǹkan tó ń try àti sọ nìyẹn.
Ẹ dẹ̀ rí sọ. Ah, àǹtí, ẹ rí sọ. But ṣé kí mi máa pàrọ̀ fún yín? Nǹkan kan wà lára àǹtí tí mo like gan. Èdè ẹnu wọn ni. Èdè wo lẹ ń sọ?
Èdè lókè ni.
Eh, Ṣé máa kọ́ mi?
Ìlú òkè.
Sẹ́yìn wà lè sọ ẹ̀yìn tẹ́yìn yín fún pọ̀.
Kandi kandi, bá mi sọ fún rẹ̀ kó tọ́jú pàdé mi dáadáa. Pàdé mi nídìí ìtọ́jú.
Ah ah.
Èmi kọ́ lèmi ọ̀tọ́jú wọn, àwọn làwọn náà tọ́jú mi o. Nígbà tán bá domi wájú, kó dídán kan náà tẹ̀lé tútù.
Ah. Ah. Eh. Ok, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti fi kí lẹ máa mu, kí lẹ máa jẹ.
NSC NSC, ẹ fún wa lẹ́nu àbí ẹ fún wa ní champagne.
Sọ́lómi aró wà àbólómi ọsàn.
Kí ẹ? What's olómi àró?
Adébáyọ̀, Adébáyọ̀, kí ló tó ń ṣe báyìí fún mi? Ó dẹ̀ gbé call. Mo mọ̀ pé tí mi ò bá rí ẹ, mi ò ní lè sùn. Adébáyọ̀, bó ṣe ṣe ń jẹta leléyìí tó padà wálé o. Níbo lọmọkùnrin máa wà báyìí? Kí ló ń ṣe? Ṣọ́dọ̀ obìnrin ló wà ní? Ṣe ṣọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ní àbí kí ni? Kí ni gbogbo eléyìí báyìí lọ? Ó dẹ̀ gbé kọ́. Mo tẹ́. Adébáyọ̀, Adébáyọ̀, èmi àti Òjó sọ báyìí o. Èmi àti Òjó sọ báyìí o, ìyà ló fi ń jẹ mí o. Orí mi á dá o. Èmi náà lẹ́lẹ́dàá o. Mo máa sùn sí i. Lọ́dọ̀ ọkọ mi ò tí ì dé. Bóyá ṣe ń jẹta nìyẹn tí ó wà. Ibo ló wà?
Eh. Okay, on a more serious note, ṣé tó bá jẹ́ ìwọ ni, ṣé o lè gbà? O lè ní sọ̀rọ̀.
Kí mo fẹ́ sọ̀rọ̀ fún? Ó ṣàṣìṣe kó tó rówó náà ni. Mi ò ní nǹkan kan tẹ́mi ò sọ.
Ṣé wà? Ṣé ìwọ lè lé àbò ń pretend?
Pretend? Kí mo fẹ́ mọ pretend fún? Ẹ dákun, ńgbà ń bá wá ní mo pretend fún ọ, tí mo gbé nǹkan sọ́kàn tí ń ba náà mi jẹ́, kí mo fẹ́ gbà ń bẹ̀? Mi ò ní nǹkan kan tẹ́mi ń pretend o. Tẹ́mi bá rí tí ò bá dáa, ń ṣàlàyé fún ọ.
Ok, tí bá sọ wípé ó rẹ̀ mí lénìí pé mi ò lè ṣe kankan, ṣé o ò ní complain?
Ẹ kí ló tó ń béèrè gbogbo àwọn ìbéèrè yìí lọ́wọ́ mi, Débáyọ̀?
Nǹkan béèrè náà ni.
Nígbà tí ìṣe pé kù rẹ̀ mò ń wá, àti pé n ta sì ń sọ ìsójú oúnjẹ ni, tábà ní tèmi náà bá jẹ́ yín kù.
O ò dẹ̀ ní rò pé bóyá mo lọ ṣe nǹkan kan tà.
Tó bá lè lọ sí ìta, ìwà àtọ́lọ́ lẹ́jọ́ mọ̀ ni o. Èmi ò ní ọ sọ. Ntọ́ ọba délé tó ọba wí fún mi náà ní bìlífù.
Ṣé wà? Ọ̀dọ̀ mi máa sùn lálẹ́.
Ó sì dáyà já mi. Ẹ ṣíàs.
Cheers ló máa ń pè.
Ẹ Cheers.
Cheers ló máa ń pè. Cheers.
Ẹ ní láti reduce àwọn iṣẹ́ wàhálà tẹ́ bá ń ṣe because ó dà pé máa ń ṣiṣẹ́ wàhálà jù.
Kò kí ń ṣe wàhálà o, kò ń ṣiṣẹ́ kankan tó ṣe kínní.
Mi ò kí ń ṣe wàhálà o. Ní ṣọ́ọ̀bù tí mo máa ń lọ gan, mo láwọn ọmọ tó ń bá mi tajà. Tí má dẹ̀ ti délé, kò jù kí n dáná fọ́kọ mi. Mi ò ń ṣe wàhálà.
Náà kò ń ṣe wàhálà ọ̀tọ̀.
Bóyá ẹ máa ń ronú jù because téèyàn bá kí ń ṣe wàhálà tí ó dẹ̀ ronú jù, àwọn nǹkan méjì ló máa ń fà tóyàn kì í fi ń dúró sáré yẹn. And àti check yín adẹ̀ nípa ìméjì wà okay medically.
Ẹ wò, ọ̀rọ̀ àṣírí nìkan ló máa ń yàtọ̀. Nǹkan tẹ́ sọ fún yín gangan lèmi náà sọ fún un. Mo máa máa ronú ni, èmi ò mọ nǹkan tó ń ro, ó better kó fi rẹ̀ lọ́kàn balẹ̀ o.
Àjàlá tá nù, ìwọ náà kọ́ ló máa ń jẹ́ kéèyàn máa ronú gbogbo ìgbà.
Kí ni mo ṣe tó mú jẹ́ kó ronú?
Madam Sherry, ẹ ní láti reduce ìrònú yín because ìrònú ò ń ṣe nǹkan tó dá lára yẹn, ó máa ń ba nǹkan jẹ́ ni. Tí ìrònú bá dẹ̀ pọ̀ jù ń gbà mí, ó máa ń mẹ́mi lọ. Bẹ́ẹ̀ ni, ṣe rí ìrònú tó ìwà yẹn tó bá pọ̀ jù, á máa jẹ́ kẹ́jẹ̀ máa gbóná, orí á máa fọ́ yín gbogbo ìgbà. Ṣẹ̀dẹ̀ mọ̀ tára ò bá ti wà okay, ikú ti ń súnmọ́ tòsí nìyẹn.
Ọlọ́run ti ní jẹ́.
So Ọlọ́run ní jẹ́ àárín nǹkan báyẹn. So ẹ try as much as possible kẹ́ reduce ìrònú yẹn.
Òun náà ní kẹ́ bá mi bẹ̀. Nǹkan tí bá ti bá ẹ sọ kó máa gbọ́.
Kí ló mú wọn tún?
Kó máa gbọ́, kó má pa mí.
It's alright, doctor, ẹ ti gbọ́ jàre.
Ṣẹ́rí, ẹ̀yin náà ẹ try.
Ẹ má dá lóhùn jàre.
Ẹ try. Gbogbo àwọn nǹkan tí madam bá ń fẹ́ kẹ́ ṣe fún wọn, ẹ try láti máa ṣe.
Ẹ máa wo tí ń jàre, ẹ ṣe gan doctor.
So gbogbo àwọn oògùn tá à ń lò, á lè ṣiṣẹ́ lára wọn náà.
Mo ti gbọ́ ẹ ṣe jàre. Let's go.
Ó yá náà, mi ò ní ronú mọ́.
Ṣáà nìṣó. Ẹgbẹ́ ní ẹ̀.
Kí ló wá dé ṣe wá sí pé tó gbé kọ́?
Ó mo mú ọmọ ìyẹra fọmọ yẹn ni ìfẹ́ èmi àti ẹ ti fẹ́ máa kọjá ibi tí mo lérò mi ní parọ́ fún ẹ.
Lọ́nà wo?
Mo ti fẹ́ máa nífẹ̀ẹ́ ọmọ yẹn jù, ó fẹ́ tí ń kó sí mi lórí, ó dẹ̀ máa affect mi àti ìyàwó mi nínú ilé mi, ìfẹ́ kí nǹkan kan affect relationship wa.
Ọ̀rẹ́ mi, ó tún fẹ́ kó ara ẹ̀ sí wàhálà ẹlẹ́kejì. Ọmọ yẹn kan ṣoṣo tó múnú ẹ̀ dùn sí o tó fẹ́ lé ẹ̀ náà lọ.
Ó ní parọ́ fún ẹ, ìyàwó mi ti ń change. Doctor dẹ̀ sọ pé àìlóyún ẹ̀ pé ó ń ronú púpọ̀ ni. So èmi àti ẹni láti fọwọ́sowọ́pọ̀ kí n make sure pé kò ronú. Ó mọ̀ pé tí nǹkan bẹ́ẹ̀ bá tún wá lọ ṣẹlẹ̀ ń sìn kàsàlà bọ́ọ̀sì burúkú nìyẹn.
Ó ti change.
Ó ti change.
Ṣé APC ni?
Fìyẹn lẹ̀ jáde.
Ọ̀rẹ́ mi, owó mọ̀rọ̀ obìnrin, irọ́ ló ń pa.
PDP ni.
Ó fẹ́ fi ilé, ó fẹ́ fi fa ojú ẹ̀ múra. Tó bá ti fa ojú ẹ̀ múra tó máa wá gbé kọ́lọ̀ mi jáde, ọ̀rẹ́ mi. Àmú ń sọ fún ẹ o.
Ó jẹ́ kó gbé kọ́lọ̀ yẹn jáde náà kó má rí i pé ọwọ́ tèmi ní gbogbo nǹkan ti bàjẹ́. Make we leave am, abeg, abeg, jẹ́ kí n stop ọ̀rọ̀ ọmọ yẹn.
Ok, jọ ẹ wàá ṣe transfer fẹ́ mi.
Ẹ yẹ ẹ màá ṣe sẹ, jẹ́ kí n sọ fún ìyàwó mi.
Ẹ bá mi sá, ẹ bá mi sá.
Ẹ mo ní láti sọ fún mi, ó máa mọ̀ náà, ó máa rí debit alert now.
Wàá tún sọ fún ìyàwó ẹ̀kọ́ tó fẹ́ mi lówó.
Ó mọ̀ gbogbo nǹkan ló mọ̀.
Ah, ọ̀rẹ́ mi ò ní deliverance.
Gbogbo nǹkan ló mọ̀, jẹ́ ká sáré lọ jàre. Gbogbo nǹkan ló mọ̀, kò sí nǹkan tó wrong nínú yẹn. Kí n kò sọ fún pé ok, mo fẹ́ ṣe transfer fún pàdé mi.
Kó tó transfer owó fẹ́ mi ọ̀rẹ́ ẹ̀ wàá tún.
Bọ́bọ́ ìgbójú jàre. There is nothing wrong.
Mo dáràn.
There is love in sharing. Kò sí nǹkan kan tó wrong.
Ọlọ́run ṣeun, mo dúpẹ́. Nǹkan ayọ̀ ni. Wọ́n ní nǹkan ẹni òǹdí méjì kínú bíyàn. Jọ kí lẹ wá ń ṣe sí báyìí?
Èmi ní kò ṣẹ́ ni o. Mo ní kó ṣe dànù. Ó dẹ̀ fà á kíkọ́ rí olóhùn ò lè ṣẹ́yìn. Èmi ní kó ṣẹ́ ni o.
Kò ṣẹ́yún.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lè jẹ́ irú ẹ̀. O ò mọ bó ṣe rí o, o ò dẹ̀ mọ bó ṣe jẹ́. Ṣé wo mọ̀ pé ò kì í ṣe oníyàwó kan ni?
Ta ni?
Ìwọ Adébáyọ̀ ni. Wọ́n ti sọ fún mi tipẹ́ wípé oníyàwó méjì nìyẹn. Wọ́n níyàwó méjì ló máa fẹ́. Mo kàn dákẹ́, mo rọra ń wò ni. Gbogbo èyí tó máa ń sọ, èmi ò lè fẹ́ yàwó méjì o, Ọlọ́run má jẹ́ rírú ẹ̀, bàbá mi ò fẹ́ yàwó méjì o, àrẹ́rẹ́rẹ́rẹ́. Mo kàn ń wù ẹ́ ni torí mo mọ̀ wípé kò sí bó ṣe fẹ́ ṣe bó ṣe máa rí ni. Ó ti délẹ̀, ó ti délẹ̀ nìyẹn, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe wọ́n.
Màmí. Ah, ìyàwó méjì bíi ti báwo? Ìyàwó méjì, wàhálà méjì ní nàá. Ṣọlá pé ò gbọ́dọ̀ gbọ́ gbogbo nǹkan tó wà lẹ́yìn. Báwo mo ṣe fẹ́?
Fi Ṣọlá pé lẹ́jàre tiẹ̀ kí ni pàjẹ́ balẹ̀rù ìhàlẹ̀ lásán ni, kò sí ikú tó máa pa àgbà tá à ní bá polo orí ẹ̀. Kí nìyẹn? Ìwọ ni kò fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà fún ẹ, jókòó ara ẹ jẹ́.
Ah, màmí. Hey.
Mo wà lẹ́yìn ẹ, mo dúró gbọ̀ngbọ̀n, mímí kò lè mì ẹ́. Èwo ló ń gbé sínú tí máa rí kan tí máa sọ dànù? Ọlọ́run má jẹ́ oníyàwó méjì ni ẹ o.
Ah.
Ọ bóyá ni òní máa lọ mẹ́ta pàápàá. Ẹ méjì ni ẹ. Bó bá fẹ́ mẹ́ta, méjì tán sọ fún mi náà nìyẹn. Mo kàn ń ṣàwàdà ní méjì péré wọ́n ti sọ fún mi.
Ah. I'm in trouble.
Ah, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o, pé màá rọ́mọ ọmọ mi láyé mi.
Real big trouble.
Òun ò ṣe ní.
Ó ṣe ọkọ mi, ẹ kú ànáwọ́ sí o, ẹ kú gbogbo ìgbà.
Yes, màámi.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ pé sọ pé mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ o, ó kú tọ́jú mi o.
Máa jíṣẹ́.
Ẹ ọkọ mi, sórí gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ pátá, má gbàgbé o. Sórí tó bá mú owó ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ lò, wọ́n náà ní pé yàtọ̀ máa wà ní ọkọ ẹ̀.
Màámi, èmi tiẹ̀ ti rí yàtọ̀. Gbogbo nǹkan tẹ́ sọ ní ti gbọ́.
Inú mi dùn kó ti rí yàtọ̀. Ṣé wọn náà rí ń sìn pé ọkọ ẹ yàtọ̀ sí bàbá ẹ̀? Ẹ kò dẹ́ ṣe pé bàbá ẹ̀ náà jẹ́ èèyàn burúkú bẹ́ẹ̀. Ó kò jẹ́ pé òun fẹ́ràn obìnrin jù ni.
Ah, ó tọ́ ni.
Tó bá ti róbìnrin bá ojú àwọn máa tán níbi pọ́ńtà mọ́tò tó ṣojú dúdú bí ojú nàná mùrù.
Ẹ̀yin náà lẹ gbà fún mi.
Àmọ́ ọkọ mi, ṣé o rí nítorí pé èèyàn kan yàgbẹ́ kò nù dí, èèyàn míì gbé gbogbo èèyàn tó rìn títí ni wọ́n nù dí. A ní tìjú jura wa lọ, a dẹ̀ ní ìríra jura wa lọ. Ọkọ mi ṣáà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Màámi, kò sí wàhálà mọ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, mo mọ̀ pé ẹ fẹ́ kí n lọ ni o.
Ojú ti ń ro mí ní.
Èmi náà ti rí bẹ́ẹ̀. Màámi, ẹ jẹ́ kí n tètè wá máa lọ.
Pẹ̀lẹ́ ọkọ.
Má lọ dáná fọ́kọ mi.
Àbí o, ṣé ọkọ mi.
Tó bá dẹ̀ ti ń dá ẹ̀ nọ́mbà ilé ìsìnkú ní gbé kọ́.
Jí máa sùn ọmọ ìyá mi. Àdùnní. Hello Àdùnní.
Ẹ lọ́ọ̀rẹ́ mi.
Báwo ni? Kú ọjọ́ mẹ́ta.
Wo, mo ti ń pè látẹ̀kàn, kí ló wọ́? Mo wà ní ibi tí ọkọ ẹ gbé obìnrin wá sìn. Because mo lọ sí eatery, mo rí wọn nínú eatery yẹn.
Orí ọkọ mi.
O ò ní believe pọ́kadà mo gbé tẹ̀lé wọn wá.
Kò possible.
Ṣé mi ìdá ọkọ ẹ mọ̀ ni? Mo ní ọkọ ẹ ni mo rí.
Bóyá o ò dẹni tó rí mọ́ o. Ó dẹ̀ possible kó má dẹ ọkọ mi mọ̀ dáadáa. Ọkọ mi lórí.
Mo wà níwájú ilé gẹ́ yẹn, mo ń bá ẹ sọ̀rọ̀ because àwọn méjèèjì wà nínú ilé.
Ah.
Oh God. Ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ni? Mi ì parọ́ fún ẹ náà.
Níbo?
Wo, mo wà ní Greenview Estate báyìí báyìí ní Chisholm Avenue. Ẹ mo wà ní Chisholm Avenue báyìí ní Greenview.
Ok. Dúró dè mí, mò ń bọ̀ nsìn.
Wo, máa bọ̀ ń bẹ̀, mo wà wájú ilé yẹn, mo ń dúró díẹ̀. All right. Ṣe kíá o.
Mo ní kó dúró dè mí, mò ń bọ̀.
Ah, eh? Jẹ́ n dúró sí junction dì.
Ọkọ mi. Ah, kò possible. Lẹ́ni tó sọ fún mi pé òun lọ sọ́dọ̀ mọ́mì lé mi. No, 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 kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Èyí, wọ́n tí mo ti pè látẹ̀kọ̀. Ẹ́ ah.
Ó ń dà.
Ó ti pẹ́ jù náà.
Mo ti pẹ́ jù.
Ó ti pẹ́ jù, ọkọ̀ iṣẹ́ ló ń sìn ni.
Ẹ́ Àdùnní, ṣé òun mú mi ṣeré ni?
Mo ṣe máa mú ẹ ṣeré? Ṣé mi ìdọ́kọ ẹ mọ̀ ni? Àní ọkọ̀ iṣẹ́ ló ń sìn.
Ọkọ mi ṣe lọ.
Wà àtìgbà tí mo ti ń gbé òṣèǹdé sí, ó ti lọ.
Àdùnní, ó ṣe ọ̀pọ̀ ọkọ mi lórí.
Èyí, ṣé mo sọ̀rọ̀ fún ẹ tó rí bẹ́ẹ̀ ni? Wo, ilé kan wà bẹ́ẹ̀, ibẹ̀ lọ́kọ ẹ máa ń wá every time. Ó ní lady kan tó ń gbé ń bẹ̀. Tó bá ti wá bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó máa wá drop ẹ.
Obìnrin.
Òun nìkan ló tún lọ sí tó ló ṣe drop ẹ ni.
Mo kú.
Kí ni?
Ṣó dájú ẹ mọ̀?
Wo, mo dá mọ̀.
Ṣó mọ ẹni ó mọ̀?
Mo mọ̀ dáadáa.
Wọlé sí mọ́tò jáde.
Trust.
Wàhálà máa ṣẹlẹ̀ lẹ́nìí.
Ó máa ṣẹlẹ̀, mo trust ẹ.
Mi ò ní gbà.
Ah, wo.
Wàhálà máa ṣẹlẹ̀.
Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Ah! Mi ò ní gbà sẹ̀.
Ó tiẹ̀ gbọ́dọ̀ gbà.
Ẹ́ èmi no rival.
Mo sọ fún ẹ wo.
Mi ò gbọ́dọ̀ ní rival.
Ah, no mo trust ẹ, mo trust ẹ.
No rival. Mi ò fi ọkọ mi báyọ̀ ṣeré o. Mi ò fi ọkọ mi báyọ̀ ṣeré. Olè aṣẹ́wó gbọkọgbọkọ.
Aṣẹ́wó aṣẹ́wó gbọkọgbọkọ.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ta ní pariwo? Kí ló dé?
Wo ọ̀rẹ́ mi, gbọkọgbọkọ tí mo sọ fún ẹ rè, ó ti pẹ́ tó ti ń ṣe bọ̀ sórí ọkọ ọ̀rẹ́ mi tó fẹ́ gbà ẹ̀, òun ni ó máa jáṣe mọ́ fún ẹ.
Àṣé kìíní yẹn ò jù báyìí lọ. Tó ìwọ ló jẹ́ kọ́kọ́ mi ráyè tèmi mọ́ nínú ilé. Ìgbà tí mo ń bò mí, mo rò pé yọ̀kan tó tiẹ̀ máa wú tó máa lè ràgà bò mí mọ́lẹ̀, àṣé ò jù báyìí lọ.
Ẹ dúró, ẹ mọ́ bínú, tẹ́ ń pariwo, tẹ́ ń hó bí ẹ̀rọ lọ́gì, kí gangan lẹ fẹ́?
Ẹ̀jẹ̀ mi já fún ẹ fọ́rọ̀ tó sọ yìí.
Ọ̀rẹ́ mi ò bá ṣe ṣì ní sùúrù nù sórí. Sísí mi, wo bí mi ò bá tìjà wa o. Nǹkan tó wà láàrin ìwà àtọkọ mi ni mo fẹ́ mọ̀. Kò yẹ.
Mọ́ bínú, ta lọ́kọ rẹ?
Adébáyọ̀. Ọkọ mi gbé ẹ lọ jẹun ní ìtìrì. Oúnjẹ táwọn ìyálàjà ẹ ò jẹ rí. Ó tún lẹ́nu láti máa sọ fẹ́mi ìyàwó ẹ pé báwo ni.
Ìwọ ni.
Bẹ́ẹ̀ ni, òun ni ìyàwó Adébáyọ̀, òun ni.
Ìwọ lẹ́yìn adájọ́ tó ló mọ ẹjọ́ dáadáa, ìwọ la mòfin tó mòfin ṣe. Wo bí o, Adébáyọ̀ ti sọ̀rọ̀ ẹ fún mi. Kó wá rí Adébáyọ̀ tó ń wo àjọ fẹ́ ni. Ó fẹ́ la tó bá wá ní òtẹ́ Ọlọ́run kó lọ pokùnso alálàńlálá.
Ó sì ẹ̀ ti yé mi báyìí. Adébáyọ̀ ti rojọ́ fún ẹ, àmọ́ kò sí wàhálà. Ọ̀rẹ́ mi, ìwọ jẹ́ ká máa lọ.
Jẹ́ ká lọ síbo.
A ní kò jẹ́ ká máa lọ.
Wọ́n jẹ́ ká lọ wẹ̀rẹ̀ tó kọ́ ọ̀nà mi.
Nátánì wo ẹwẹ́ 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 wá ṣe fẹ́ gbọ́, èmi gangan wèrè gidi ni mí, wèrè tèmi ó gbàwé ìgbélú.
Ọ̀rẹ́ mi, jẹ́ ká máa lọ.
Tẹ́ ẹ bá dé wèrè wọ́n bíbí ìtù àjálẹ̀, kí ni kí ló fẹ́ ṣe?
Tó bá jẹ́ pé ọmọ mi ni, tó bá jẹ́ pé ọmọ mi ni, tó bá jẹ́ pé ọmọ mi ni, wàá mọ̀ pé wèrè tiẹ̀ ẹ̀ṣì ni wèrè tèmi ti graduate.
Níbo? Ṣé ẹ sọ̀rọ̀ kan fún ọ?
Ọ̀rẹ́ mi, jẹ́ máa lọ.
Wèrè bọ̀ tí ń tiẹ̀ wèrè àgíríkì wọ́n ń bí padà wá ń bí.
Wọ́n padà bọ̀ wá báyìí. Wọ́n padà bọ̀ wá báyìí.
Yé ẹ̀sìn mi ò èmi dẹ́kun mọ́ bínú náà, ta ládébáyọ̀ nà níwọ̀ kan bí kúrúkọ gbérígbérí Ọlọ́run àti ẹ̀tẹ́lẹ̀ tó gbégbé nǹkan orí ibú sẹ́sẹ̀, ìwọ ló lu èmi. Wọ́ bàtà nífìsí ọkùnrin lu ọ̀sẹ̀ léṣe ti yín ọ̀tá, kí ni nǹkan náà? Ẹgbẹ́ mọ̀ ń gún yẹn o, Ẹ lu èmi mọ́ hóòmù. Èmi tó pé ibi tí wèrè tèmi sí èrèdè wèrè mi gbàwé ìgbèlú. Ìgbà àwọn ò lè mú mi mọ́ lọ́jà bá. Nọ́ọ̀tì mi ta pé kí n gbàlú mi lọ. Láyé yín ẹni bá ń dọ́rú ẹ̀wò máyé yín bàjẹ́ ayé yín ta. Òun náà dà ẹni sinwin àwọn rádaràda rubbish personnel.
Mi ò ṣeré. Adébáyọ̀! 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 Ẹ ṣílẹ̀kùn o! Ọmọ ní wọn
Adébáyọ̀!
Tí mo ní mi ò fẹ́ ní ráìbà. Adébáyọ̀! Adébáyọ̀!
Where you going?
Ẹni ariwo géètì náà ló jẹ́ kí n máa bọ̀ ń bíbá yín sí i.
So ariwo géètì ẹ dẹ́kunlé yẹn.
Bẹ́ẹ̀ni.
Ah! Mo gbé. Ọ̀rẹ́ mi ti rí. Má wọrí, ìwọ ṣá máa wò mí. Máa wò mí sẹ́, má wọrí.
Ọ̀rẹ́ mi tẹ̀kẹ̀ yìí sí. Kéèké yìí má para ẹ̀.
Wọ́n máa sílẹ̀ ọ̀rẹ́ mi. Bá dìímú láti sàlẹ̀. Mo sọ fún ẹ, mi ò lè ní ráìvà.
Ní sùúrù.
Ní sùúrù. Wọ́n máa wọ̀ gbà gbà kọ́kọ́rọ́ mọ́tò. Ṣáà dìímú láti sàlẹ̀. Ìwọ dìímú.
Jẹ́ kí
Rọra o. Má jẹ́ kójú tì mí. Má jẹ́ kójú tì mí. Adébáyọ̀ fẹ́ pa mí. Mo ti sọ fún pé mi ò fẹ́ ráìvà. Mi ò fẹ́ ráìvà.
Àbí?
Ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́ bá ń pọkọ mi síta. Adébáyọ̀ ṣẹ̀ drive.
Adébáyọ̀ wo ló drive in? Ẹ bọ́lẹ̀ kúrò lára géètì fún mi jàre. Ọkọ̀ Adébáyọ̀ wèrè wo lè ń wá káàkiri.
Madam, èmi mo drive wọlé sí, so ẹ̀mí gbé mọ́tò mi lẹ torí ẹ̀ wọlé.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ̀yin náà lè ṣe irú ẹ̀.
Àwọn obìnrin yìí máa ń fọ́ nìṣà.
Obìnrin wo ló ń fọ́ ni ẹ ti
So ìwọ náà lè ṣe bẹ́ẹ̀.
Báńdì múra, Adébáyọ̀ kọ̀, Adébáyọ̀ kọ̀, bọ̀dá ìparí. Adébáyọ̀ kọ̀ sẹ́ẹ̀. Adébáyọ̀ kọ̀ báńdì mú má jẹ. Adébáyọ̀ kọ̀. Adébáyọ̀.
Èwo tún lè yé báyìí?
Ọ̀rẹ́ mi pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi o.
Ọ̀rẹ́ mi pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Ẹ má kú síbí báyìí o. Ẹ gbé wọn, ẹ gbé wọn, ẹ gbé wọn.
Ẹ jọ̀ọ́ ẹ assist wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ gbé wọn. Ẹ má sọ̀rọ̀ ẹ má ṣe bá ẹjọ́. Ẹ ṣáà má kú
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ó máa gbé wà lára ẹ̀, ó máa gbé. Kò ní kó bá wọn gbé
Ẹ jọ̀ọ́ ẹ assist wa, ẹ jọ̀ọ́. Ẹ gbéra yín.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Take it easy. Take it easy, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ kí n yẹ wọlé lójú nǹkan pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ọkú inú mi òjòjú kọ́ mi, òjòjú kọ́ mi, òjòjú kọ́ mi.
Mákòmákò sì wá padà forí sọ́kì. Kí kókó ọbẹ̀ tó lè sọ̀rọ̀ síta, ìdí rẹ̀ ti gbóná. Ẹjọ́ kì í ṣẹjọ́ ẹnì ká má lè dá. Àbẹ́ òráyé kádà sílẹ̀ ká tún ṣà ó kì máa ń ṣàṣà.
Mọ́mí. Ṣọlá pé ńkọ́?
Ó wà lọ́dọ̀ dọ́kítà, wọ́n tẹ̀ ń treat ẹ̀.
Báwo ló ṣe wá ṣe tó fi
Ẹ báwo ló ṣe ṣe tó fi ọrùn ẹsẹ̀ rọ?
Wọ́n máa ṣe ń bínú ni. Ń bá dùn ní lópin. Wípé ẹ pẹ́pẹ́sẹ́ o, àwọn ká ọkọ ẹ̀ pẹ̀lú obìnrin o. Ọ̀dọ̀ yẹn ló ti ń bọ̀. Lọ́dọ̀ kó bá yẹn fa wàhálà. Torí gbogbo bí ṣe máa ń bá ọmọ yìí sọ̀rọ̀. Yé ṣọ́ ọkọ ẹ̀, yé jowú, yé ranjú kiri. Ẹ̀yìn etí ẹ̀ báyìí ló ń bọ̀ sí. Bọ́n ṣe ń bọ̀ lọ́ba tún rí mọ́tò tó jọ tọkọ ẹ̀ tó ń wọnú ọgbà lọ́dọ̀ sínú géètì lọ́bẹ̀ sí gbá géètì àwọn yẹn. Nígbà táwọn yẹn ò dá wọn lóhùn, ṣé lọ́mọ mi bá kàbà ló bá gun àkàbà, ibi tó ti ń fò lórí àkàbà ló ti rí wọn ló kọ́ lọ́rùn ẹ̀sìn.
Àkàbà.
Bẹ́ẹ̀ ni Yorùbá ṣe rí mi.
Kí ló ń ṣe Ṣọlá pé náà?
Kí ló ń ṣọmọ yìí tó ń ṣe báyìí? Ọlọ́run má jẹ́ kọ́mọ iṣẹ́ àti nǹkan ṣe rẹ̀ ṣá.
Bá mi.
Ẹ wo, anyway, èmi àti yín lọ́rọ̀ alọ́rọ̀ tó pọ̀ tá a fẹ́ sọ bẹ́ẹ̀ ni.
You honestly, you are not a friend. You are not a friend at all.
Àbọ̀ abábàlẹ̀ ọ̀rọ̀ omi àti ẹ̀.
Sọ́dọ̀ dọ́kítọ̀ ló wà báyìí.
Mọ́mí, ẹ̀yin ẹjọ́ jẹ́ kí mi yọjú sí. Ẹ jẹ́ kí mi yọjú sí.
Akọ ọ̀rọ̀ ọmọ ẹ ra mà ẹ lẹ́ mà á dèrè àní ṣe lásán. Ah, ó ga ọ.
Dalérú dalérú dàbí
Ah, ẹ̀ẹ́dẹ̀ jókòó jẹ́.
Thank you very much, doctor.
Yeah, kò tọ́pẹ́ sir, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bọ̀ dókítà, ẹ jọ̀ọ́, kí ló fà á tí ẹ̀jẹ̀ ń jáde lára ẹ̀? Ṣé kò ṣe pé ó ṣèṣe internally?
No sir, ṣe rí nígbà tí wọ́n gòkè tó ṣubú, inú ló fi gbálẹ̀. So inú tó fi gbálẹ̀ yẹn ó jẹ́ kí oyún inú wọn kó wálẹ̀. Wíwá tó wálẹ̀ yẹn, òun ló fa ẹ̀jẹ̀ tó ń yọ lára wọn.
Oyún? Ah. Ṣó lóyún ni?
Oh, yes, she's 8 weeks pregnant. In fact, àwọn gan fúnra wọn mọ̀. Lẹ́yìn ìgbà tá a run àwọn test tá a run, la ṣe ń ṣàlàyé fún wọn pé oyún wà lára wọn.
Ẹ wo Ṣọlápé, ẹ wo Ṣọlápé, wo nǹkan tó ṣe fún ẹ báyìí. Kí ló tó? Ah, okay, it's alright, doctor, ẹ ṣé gan.
Pẹ̀lú bí mo ṣe ké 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 tí mo yán yán yán, ìwọ ọmọ yìí, kí ló dé náà tó já létí lápá? Ẹ́ wọ́n ní tí ọba lọ́gbọ́n kó yàtọ̀ mùgàn díẹ̀ sí tọ́lọ́gbọ́n máa pa lọ́gbọ́n lára ń gbà mí. Téèyàn bá ní ìkà méjì báyìí, ó máa ń fi kan ṣera ẹni. Àbí ìgbà mí, nǹkan tó ti ń wá látọdún yìí, Ọlọ́run wá jàjà gbàdúrà ẹ̀, ò ṣe fún ẹ, ó wá fọwọ́ ara ẹ báyìí, ó fi dà sígbó tí ẹ ò tiẹ̀ dùn mí bí alára bí ó ṣe tẹni ẹlẹ́ni tó yẹ kó ṣàṣedànù.
Ìyá mi rí Ọlọ́run tiẹ̀ tún jẹ́ arógun àṣedànù.
Ń bá mi.
Ẹni tó bá sọ wípé ẹnìkan ò gbọ́n, òun gangan ni bàbá òun gọ̀. Ọlọ́run má jẹ́ ká gbọ́n kọjá kádàrá. Ṣé rí ọmọ mi tẹ́wọ̀n yìí? Látìgbà tó ti gbọ́n jù ló ti máa ń sọ wípé òun ò lè fẹ́ yàwó méjì. Ọlọ́run ò ní jẹ́ kóun rógun tóun máa fẹ́ yàwó méjì. Ṣùgbọ́n rírò ní tènìyàn, àkọọ́lẹ̀ nǹkan kí la rí ṣe sí i. Nígbà tó Ọlọ́run ti kádàrá pé ó máa fẹ́ yàwó méjì, òun ló jẹ́ kí irú tó ṣẹlẹ̀ yìí kó wáyé. Ẹni tó dẹ̀ fà Ṣọlá pé yìí náà ló fà. Òun ló ti ọkọ ẹ̀ síta tó fi di wípé ó lọ bá ẹlòmíì ṣe nǹkan pọ̀ tó fi di pé yẹn lóyún fún. Àbí wọ̀kọ́?
Mọ́mì, kí lẹ sọ ń sìn? Mọ́mì, ẹ jọ̀ọ́, kí lẹ sọ ń sìn? Ó dàbí pé mò ń gbọ́rọ̀ oyún.
Ọ̀rọ̀ kí la sọ kọ́ lọ́rọ̀ tó wà lẹ́yìn. Sórí tí ò bá yìí tí ì ṣẹlẹ̀, ó lè yan máa rí solution sí. Tó bá ti wá wáyé bẹ́ẹ̀, àti tó ló kù kéèyàn rọra gbà fọlọ́run ni.
Ah! Ah! Màmí, Adébáyọ̀ ti bà tèmi jẹ́ pẹ̀lú gbogbo ìgbìyànjú mi lórí Adébáyọ̀ pé kó lè jẹ́ pé mi àti ẹnìkan. Àwọn ọlẹ́mi ti já sófo.
Adébáyọ̀, ó bá dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ẹ́ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo bá ẹ sọ, mo ní kò ní sùúrù fún mi pé wàá rí yàtọ̀ bí wọ́n bá dẹ̀ fún mi ní àsìkò díẹ̀ kó tí ẹ fi lè wàrà tẹ́mi fẹ́ dá.
Ẹ má bínú sí mi mà, ẹ má bínú sí mi. Ṣọlápé ló fà á. Mo ò ní intention láti ẹ̀ ti ṣe rárá. But Ṣọlápé ò jẹ́ kọ́kàn mi papọ̀. Àìpapọ̀ yẹn ni mo fi ṣe mistake. Ẹ má bínú sí mi mà.
Ṣé o tún rí ẹ̀ lóde báyìí? Àgbà tó fọwọ́ ara ẹ̀ dá wàhálà síra ẹ̀ lọ́rùn, tó fọwọ́ ara ẹ̀ tó fi ti ọkọ ẹ̀ síta, ẹ orin wo la fẹ́ kọ síbẹ̀ dùn báyìí? Ó jẹ́ kẹ́nu mi gan tiẹ̀ tọ́rọ̀ mi.
Ó sọ bẹ́ẹ̀ rẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ṣé mọ́ra ni?
Ọmọ tí Àdùnní mú mi lọ sí ilé ẹ tó sọ fún mi pé òun máa gbọ́kọ́ mi. Ó wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Mistake ló ṣe. Ó ṣe mistake torí ní ilé ìyèmí àtọkọ mi nìkan ni. Kò sáyè fún ẹ. Bí mo ṣe díjú mi, kò jáde. Mo ní kò jáde.
Kí ló ṣe tí ń pariwo mọ́ mi? Ẹ jẹ́ sọ fún kọ́mọ̀ fún rẹ̀ lẹ́jẹ̀ rúru àbí kí ló mú tí ń hóye?
Wọ́n máa wọ́n ń tì ẹ́. Wo kó yá aṣọ ara ẹ̀, kó fi ọwọ́ sí ibi tí ọwọ́ ẹ̀ ń gbé, kó jẹ́ kó gun ó mí nínú ilé yìí. Má pa mí lọ́mọ o. Mi ò ti torí ẹ̀ kí n bí ọmọ. Ilé ògbà ọ̀nà ògbà ni o. Ẹja tó bá lóhùn ò ní bómi rẹ́ ni, ó ń ṣeré ẹ̀tẹ́ ni. Kó fọwọ́ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé.
Mommy, it's okay, it's okay.
Fílẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ gba ilé yìí lórí. Kí ló fẹ́ ṣe?
Ó dáa, ọ̀rọ̀ yín ti yé mi. Màá wọlé lọ sí, màá kó ẹrù yín, màá jáde fún yín. Adébáyọ̀, màá jáde.
Òó ṣíọ̀.
Omi darí lè yan ká. Níbo lẹ́ ń lọ? Sórí tí ó bá wọ inú yàrá yẹn lọ, tó kó ẹrù kankan jáde, tó bá rò pé onílé kan ń bi tó fẹ́ kó ẹrù sí, ó tanra ẹni o. Ó gbá kíni, ó gbá fáwọ̀. Ìjọ tó ti kó ẹrù ẹ̀ tó ti wá dànù, tó ti kó ẹrù ẹ̀ kúrò nínú ilé yẹn ni mo ti sọ kọ́kọ́rọ́ yàrá ẹ̀ sómi. So kò síbi tó fẹ́ dé sí mẹ́ẹ̀. Ẹ báwo tó bá ṣì jù bẹ́ẹ̀ lọ, àwọn tó wọ green ti gbọ́kọ́ mọ́ ẹ lọ́wọ́, kò sí nǹkan tó fẹ́.
Ẹ̀rọ ẹ̀kọ́ ọ̀rọ̀ ọmọ mà á jèrè wọn, a kú níṣe lásán. Wo wá jókòó ní tiẹ̀, má bọ̀ má bọ̀ má bọ̀ wá jókòó.
Ó yá, jókòó, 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 jókòó. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló mú ẹ? Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Kí ló nígbà? Kí ló nígbà? Ọ̀ bí ó ti tọ́ ẹ. Lọ́ọ̀fù wèrè wo ni tó fẹ́ pa mí lọ́mọ?